Mo ní Question fún Ustaz.
Gbogbo ilé o.
Just one question. Question tèmi ò pọ̀ rárá. Because èmi ní tèmi, mo ti wádìí ọ̀rọ̀ yìí fínífíní, mi ò tí ì rí ẹni tó máa fún mi ní answer yẹn. Bóyá mo lè gbọ́ answer yẹn lẹ́nu wọn lálẹ́ yìí. Answer yẹn ni wípé wọ́n jẹ́ ká mọ̀ pé Adam àti Hawa, àbí tí àwọn Christian pè ní Eve, ara wọn láti ní gbogbo wa ti jáde wá, isn't it?
Bẹ́ẹ̀ ni.
So question yẹn kan péré lèmi wá fẹ́ béèrè, because question yẹn kan tí mo fẹ́ béèrè yẹn, mo ti béèrè káàkiri, mi ò ránṣà fún. Even Ghana ni mo ti kàwé. Ó wá ní òyìnbó ọ̀rẹ́ mi kan tó wá nígbà yẹn, nígbà tí mò ń béèrè answer yẹn káàkiri, ìyẹn òun àti àwọn family ẹ̀ ló wá explain ọ̀rọ̀ yẹn fún mi, but still kò tẹ́ mi lọ́rùn. Mo ṣe ní bí a kì í béèrè lálẹ́ bóyá mo lè rí answer sí question yẹn. So mo wá, èmi pẹ̀lú ẹ̀ wá ń ṣèwádìí ẹ̀ káàkiri pé nígbà tó sọ pé gbogbo wa la wá látara Adam àti Eve, ẹ jọ Ustaz, tí èmi àti yín lálẹ́ títílẹ̀ ṣù yìí, tèmi àti yín bá lọ ṣe DNA test, tí ẹ̀jẹ̀ wa bá fi papọ̀, ẹ̀yin gangan gan lẹ máa kọ́kọ́ dìde wípé, "Ah, ẹ wá, ṣé èmi àti ẹ a family níbì kan?" A dẹ̀ máa wádìí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n bọ́rọ̀ mi délẹ̀ o, ẹ jẹ́ kí n bọ́rọ̀ mi délẹ̀ o. Èmi àti yín máa lọ wádìí ọ̀rọ̀ yẹn, torí pé tó bá jẹ́ pé nítòótọ́ nítòótọ́ ni, kò yẹ kí DNA wà, number one.
Mo kí yín o, Stars Jamiu Adégúnwà, ṣé dáadáa lẹ́wà? Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Stars
Wa alaikum salam tó lọ́wọ́ àgàtù, ṣé dáadáa lẹ́wà?
Tí bá kí yín lábọ̀rú àbọ̀yè ńkọ́? Tí bá kí yín lábọ̀rú àbọ̀yè, Stars.
Èmi ò sọmọ èṣù náà.
Àwọn ọmọ èṣù lè kí yín lábọ̀rú àbọ̀yè.
Irọ́, Èmi ò mọ̀ ń pa, èmi ò gbọ́.
Ẹ sọ pé àbọ̀yè kan ti ṣiṣẹ́. Gbogbo àtọ́.
Èmi ò gbọ́.
Wọ́n tún sọ fún yín pópó ẹ gbọ́ ẹ tán.
Èmi ò bọ̀ kankan.
Àbọ̀rú àbọ̀yè, àbọ̀yè bọ́ ti ṣiṣẹ́ opó àtọ́. Àdúrà ni mò ń ṣe fún yín lóhùn Yorùbá, ohun òtúfẹ̀.
Èmi ò gbọ́ tùfẹ̀ débẹ̀ o, mi ò wá sẹ́gbìn ẹ̀ tó tùfẹ̀ o.
Ẹyọ, ṣé a lè.
Ẹ máa sọ̀rọ̀, Stars. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín kó tó di pẹ́ lọ.
Ok.
Bọ̀ ẹ jẹ́ kó sá. Orúkọ tí àáfà kan sọ wípé àáfà kan ó ń gbé orúkọ Yorùbá lárugẹ, tó dẹ̀ sọ wípé orúkọ Islam òun ni ó jẹ́ number one orúkọ òun ni wáì téèyàn máa jẹ́ Èṣù, Èṣù gbémilékè, Ọ̀yá wọlé, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó tún wá sọ wípé wáì tá àáfà máa sọ wípé káwọn wípé orúkọ Yorùbá ló ṣe kinní kan kinní kan jù àti sọ yẹn náà. Èyí tá a tún wá fẹ́ béèrè lọ́wọ́ Ustaz Jamiu, iṣẹ́ tí wàá bẹ̀.
Yá, mo wà ń bí o.
Ok, èyí tí àwọn fẹ́ béèrè yìí sì ni wípé àní Allah àti Ọlọ́run, ṣé kankan náà ni? Ṣe lè fún wa ní ẹ̀rí kan wípé because a máa ń tẹ́ bá pe Allah sìn lórí ètò àmà nínú ẹ máa ń pe Allah, tó bá jẹ́ Muslim, tó bá jẹ́ Christian, wàá pe Yahweh, ọmọ Yahweh ni ẹ. Allah ẹ ti Ọlọ́run Elédùmarè wípé tí ọmọ Yorùbá ni. Náà ǹjẹ́ lè sọ ìyàtọ̀ fún wa tàbí nǹkan kan náà ni tàbí ìyàtọ̀, báwo ló ṣe rí lọ́dọ̀ tí?
Ok, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Mú kí gbogbo ilé o, Ọlọ́run kí ẹlẹ́dàá kó gbàdúrà ẹnì kankan wa kí n lò bẹ́ẹ̀.
Àmín.
Ṣe rí n tí ò yé àwọn èèyàn pọ̀ jù tó yé wọn lọ. Ṣe rí language barrier ni wàhálà tá a ní. Gbogbo ayé ò ń ṣe lé, gbogbo ayé àyín ṣe lédè ẹyọ kan. Oníkálukú ló ní èdè tiẹ̀ bí tó ti lè yé wa nìyẹn o. A ní ìran Haúsá, ìran kan ni wọ́n. Ìgbò, ìran kan ni wọ́n. China, ìran kan ni wọ́n. Ẹjá ń fọ̀rọ̀ Christian, Muslim, ẹ̀ abọ̀rìṣà, ẹjá gbé tìǹà. Ìyẹn wáyé létà ni. Ìran ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìran ló bẹ̀rẹ̀, kò ń ṣe ẹ̀sìn. Ìran ló bẹ̀rẹ̀, kò ń ṣe ẹ̀sìn. Ṣé wàá rí ìran tó bẹ̀rẹ̀ yẹn, ẹlẹ́dàá tó dá wọn, wọ́n gbọ́dọ̀ lórúkọ kan tó wọn máa pè é lédè tiwọn. In tó jẹ́ kí Yorùbá chúùsì Elédùmarè látọ̀dọ̀ àwọn bàbá wa ni pé ibẹ̀ nìkan ló dá wa tó dẹ̀ fi èdè yìí sí wa lẹ́nu dẹ́mílẹ̀, orúkọ tó gbọ́dọ̀ máa jẹ́ rèé. Bákan náà làwọn Haúsá, àwọn náà lédè tiwọn. Haúsá ò gbàgbọ́ nù pé Elédùmarè ló dá òun, torí òun wọn tó pèlè Elédùmarè, èdè tiwa nìyẹn, kò gbọ́ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni àwọn English tó lo big God fún God. God tó ń refer sí ilẹ̀ ẹlẹ́dàá tó dá wa. Tó bá pè ní God, èdè òyìnbó la sọ. Elédùmarè, èdè Yorùbá la sọ. Ubangiji, Haúsá la sọ. Chineke, Igbo la sọ. So kò sí ìran kan tí ò ní èdè tó fi ń pe ẹlẹ́dàá tó dáa. General language ni ẹlẹ́dàá. Ìyẹn ò ní tẹ́fẹ́ tú ẹ̀sìn ọ̀dọ́ òǹkà tún ní báyìí ń pe ẹlẹ́dàá, creator lédè English, but tẹ́ bá ní creator, ó generality ẹlẹ́dàá nìyẹn, ẹni tó create wa. So wá gbọ́dọ̀ ní orúkọ kan tá a máa pè é. Lábá ló ń pè ní Àlọ́hù. Wọ́n ti ń pè ní Àlọ́hù kí Muhammadu tó dé àárín, kó tó bẹ̀rẹ̀ ìsìlámù láàrin wọn. Kò ń ṣe wà tánàbì dé náà ṣe ń pè Àláhù. Irọ́ o. Nítorí mú bàbá tó bí ànábì kó máa jẹ́ Abdullahi, ẹrú Àláhù. Òun ò dẹ̀ ń ṣe mùsùlùmí, ò dẹ̀ tí ì dé ńgbà yẹn. Mùsùlùmí ò tí ì dé o. Tán ti mú Àláhù lọ́lọ́run tó dá wọn. Gbogbo òòṣà náà ń bọ wọn, ebo Àláhù. Wọ́n gbà wọ́n pé Àláhù ni supreme being tó dá àwọn sáyé. Gbogbo àwọn òòṣà yẹn, ẹni oríṣàdá ni wọ́n, bí Yorùbá náà ṣe ní. So Aláhù, Olódùmarè, Ubangiji, Chineke, Yahweh, Elbibo, Jehovah, ẹnìkan náà ló ń jẹ́ bẹ́ẹ̀ lóríṣiríṣi èdè tó dá wa. Sùúrù sì máa ń pa mí lẹ́rìn-ín táwọn bá sọ pé Aláwù ò ṣe kinní kan, máa ń rẹ́rìn pé ẹni tó dá yín lè ń bù. Ignorant ní kí n máa pọ́ lórí burúkú ní Aláwù. Níta sọ pé lórí burúkú lẹ́lẹ́dùmarè, ìtumọ̀ ẹni yẹn, torí ọba tó dá yín nìyẹn.
Ẹ mọ, no, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ok.
Tó wá jẹ́yìn ní nǹkan kan tẹ́lẹ̀ fi prove ẹ̀ wípé Ọlọ́run kan náà, nǹkan tẹ́ ń sọ yẹn òun ni. Now, tẹ́ bá dé bank, ẹ máa gbọ́, tẹ́ bá dé bank nsìn, ẹ fẹ́ withdraw owó. Wọ́n wá ní kẹ́ mú ID yín wá. Ẹ understand sí?
Okay.
Ẹ lórí ID yẹn jẹ́ Jamiu Adégúnwà. Ẹ understand?
Okay.
Nígbà tí ẹ wá fẹ́ yọ ID, ẹ wá sọ wípé Ustaz Jamiu Adégúnwà, Ustaz ò sí nínú ẹ̀.
Ẹ nà ó.
Nínú orúkọ.
Ẹ nà Bẹ́ẹ̀ ni.
Ẹ understand? Now, ẹ lè gba owó yẹn because wọ́n máa question yín.
Ẹ nà ó.
No, àyàfi tẹ́ bá pẹ́ lọ sí ID ní ọ̀ tẹ́ bá mú proof wá. Kí ni proof yín pẹ̀lú nǹkan tẹ́yìn sọ yẹn?
Ẹ ṣeun. Ẹ rí i pé níbi tí mo ti bẹ̀rẹ̀ yẹ kẹ́ get mi. Mo ní language ba. Ok, ṣé tẹ́lẹ̀ sọ sí ni pé kò sí orúkọ fún ẹlẹ́dàá oníkálukú wa ni? Bóyá ká gbé bẹ́ẹ̀, bóyá kí n lè get mi tẹ́ ń lọ. Ẹlẹ́dàá, ẹjọ́, ṣé n táwọn sọ ni pé Yíbo gbàgbọ́ ní Elédùmarè pẹ̀lú tó dá wọn nìyẹn? Ṣé China gbàgbọ́ ní Olódùmarè? Even òyìnbó UK tẹ́ wà yẹn, ṣé wọ́n gba Olódùmarè gbọ́? Ṣé ẹ sọ pé Elédùmarè is your creator? Wà ní, "Ah, why are you fooling me? Who is that Elédùmarè? I don't know him." Bọ́n bẹ́ẹ̀ ṣe ní irú tẹ nígbàgbọ́ sí Àláwù yẹn, làwọn náà máa nígbàgbọ́ sí Elédùmarè.
No, Ustaz, ẹ bá lọ Google ẹ wò. Tẹ́ bá Google ẹ̀, ó máa sọ fún yín wípé tẹ́ bá sọ wípé nílẹ̀ Odùduwà ló àyíká, kẹ́ lo Odùduwà ọ̀ kẹ́ lo Yorùbá, ṣe understand? Ó máa sọ fún yín wípé àwọn nígbàgbọ́ lórí Elédùmarè tó ti yẹ yín sí wípé òun ni ẹni tó dá wọn as a god.
Nílẹ̀ Yorùbá nìyẹn. Òyìnbó lè pọ̀ Olódùmarè lẹ́nu náà, ṣó possible ni?
No, nǹkan tí mo mì ní wípé àwọn náà recommend, wọ́n recognize, sorry, wọ́n recognize wípé àwa náà a ní.
Ẹ ṣeun. Ẹ nà tẹ́yìn náà, tẹ́ bá lọ Google Aláwù lórí media, àwọn náà máa sọ pé creator lè Lárúbáwá ni. Because
Àbọ̀ kò ń ṣe ti gbogbo ayé.
Gbogbo ayé ni, language barrier ni, gbogbo ayé ni.
Ẹ jọ̀ọ́, mo ti wà.
Ẹ get.
Máa pè yín, máa pè yín.
Ṣé ẹ pé ṣe rí
UK ò lè.
Lédè ẹ lè gbọ́.
UK ò lè accept, kò lè accept ẹ̀ fún yín wípé Allah God òun ni.
Ẹ wọ́n lè
Àwọn accept wípé Ó máa accept wípé Allah God Saudi ni.
Bẹ́ẹ̀ náà ló ṣe máa kò
Elédùmarè God àwọn Áfíríkà.
Ẹ̀hẹ́n, bó ṣe rí nìyẹn sẹ́ ẹ̀, mentality ni. Ẹ get no, doctor Zabi, ẹ Dr. Zabi, ẹ get n tá à ń sọ. Ṣe rí bí ìgbà tá à ń bá fẹ́ ṣàlàyé ẹ̀ náà, bí ìgbà tá à ń ṣe, tá à ń fa ẹ̀ bá mo fẹ́ sọ náà, bí ìgbà tá à ń káwọ́ àkàsẹ́yìn, àní ṣé oníkálukú ló ní èrè tó fi ń pe ẹlẹ́dàá tó dáa, ẹlẹ́dàá tó dá wa lédè wa. Ẹnìkan náà là ń rí fáàsì sí ẹnìkan náà ni. Fún àpẹẹrẹ sí, Elédùmarè ló dá gbogbo ayé, Elédùmarè ló dá gbogbo ayé lédè Yorùbá.
Mo máa pè yẹn, máa interrupt.
Lédè Yorùbá, Elédùmarè ló dá gbogbo ayé lédè Yorùbá tiwa. Ẹni tó dá gbogbo ayé, Elédùmarè ni làwa ń pè é. Ìgbò ń pè é tó dá gbogbo ayé. Ṣé táwọn sọ ni pé ṣé Ọlọ́run Elédùmarè ọ̀tọ̀ ló dá Ìgbò, Elédùmarè ọ̀tọ̀ ló dá Haúsá, ló dá no, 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 à ń kẹ́wà kásẹ́yìn nìyẹn náà.
Ok, ẹni sùúrù.
Language ni.
Ok, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ Prof, kó tó di wípé ó kọ àkàrà ògùn, Prof, ẹ jẹ́ kí n sáré fún yín ní 2 minutes. Wọ́n fẹ́ sọ sí nǹkan. Ẹ jọ, ẹ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká búra wa, ẹ má jẹ́ ká búra wa. Kò ṣe nǹkan kan, it doesn't matter, ẹ understand? And it's not compulsory pé nǹkan tẹ̀mí sọ ẹ fẹ́ gbọ́.
Of course.
Ẹ fẹ́ sọ wípé òkè dókítà òbí nígbà tí no, ẹ̀yin kọ́ ni mo tiẹ̀ ń bá wí ẹ̀ afa Jamiu. No, ẹ̀yin tó bá fẹ́ dá sí, ẹ má jẹ́ ká búra wa, please and please. Now, ẹ Prof, ṣe wà ń bẹ̀?
Ẹ ṣe bá mi, mo ti wà ń bí látàárọ̀, mo ti wà, mo dẹ̀ dúró wọn yàn tí ń sọ̀rọ̀. Máa padà bá bàbá mi Ustaz. Ẹ jẹ́ kí ìta kọ́ sọ lẹ́ẹ̀kan mọ̀ kiri number one.
Time yìí ti 3 minutes tí mo fún yín o, ẹ ṣe.
Tí Yorùbá bá Tí mo lẹ fún mi láti mo ti wà bí.
Ẹ jẹ́ kí n pe ẹlòmíì. Ustaz, ṣé ẹ ṣì ní time bíi 3 minutes láti dúró? Torí mo mọ̀ pé ẹ máa ń busy. Ṣé ẹ ní bíi 3 minutes fún mi? Ok, ẹ fún mi ní 3 minutes. Mi ò fẹ́ ṣòjòrò, torí tí bá ṣòjòrò, Mr. Fatai wọ́n máa fine mi tá bá dé inú meeting. Now, Mr. Fatai Ogunribido, ẹ jẹ́ kí n sáré gbọ́ lẹ́nu yín fún 3 minutes kí n tó wá, torí mo ní question ńlá kan fún Ustaz Jamiu Adégúnwà. Mo dẹ̀ fẹ́ sọ lẹ́yìn wọn tẹ́lẹ̀, Ọlọ́run ló gbé wọn wá, òun ṣọmọ àlè ǹbọ́ Ọlọ́run ṣe wá gbé wọn wá yẹn, mo láti sọ lójú wọn. Now, Mr. Fatai, ẹ bá mi hàn mí.
Náà, ibi tí mo lọ nípa ọ̀rọ̀ tó wà lẹ́sìn ni pé ọ̀rọ̀ orúkọ tí à ń pe ẹni tó dá wa, ó ní pẹ̀lẹ́ religion tá a fọ̀ sí, orúkọ tó ń pè níbẹ̀. Ẹ yà wò báyìí, ẹlòmíín jẹ́ come, ẹlòmíín jẹ́ wá, ẹlòmíín jẹ́ díẹ̀, ẹlòmíín jẹ́ zo. Ẹ pé ọ̀nà bíi mẹ́rin márùn nìyẹn, but the same meaning
Ẹ ló túmọ̀ sí táwọn sọ fún wọn nìyẹn.
Ló bọ́ sí.
Ẹ wí good.
The same meaning ló bọ́ sí, but wọ́n ní bẹ́ẹ̀ sí ibi tí wọ́n fọ̀ sí.
Same meaning ni.
Ibi tó ní òye sí.
Language barrier ni.
Pé níbi tí mo ti wá ọdẹ pọ̀ o, Ọlọ́run lèmi mọ̀. Tó èdè tí wọ́n ń pè bóyá Allah ni o, ni wọ́n mọ̀ sí.
Àbí?
Èdè tí mo lèmi máa tẹ̀lé.
Àbí?
Òun lọ̀rọ̀ yẹn. Ọmọ mi ní pé religion is a choice and your belief tó belief sí ló máa tẹ̀lé.
Logic. Hello? How's that?
That's why hardly you see me argue about religion. Both àbáláyé o, or gbogbo ẹ o, ibi tí èmi mọ̀ tí mo ní.
Ta ló tún fẹ́ sọ̀rọ̀ kẹ́mi tó sọ̀rọ̀?
Jọ, mo fẹ́ béèrè question, jọ.
Ẹ jọ, question tẹ bá fẹ́ béèrè, ẹ má jẹ́ ká búra wa, ẹ jẹ́ ká respect.
Ọlọ́run ní jẹ́, brother mi ní Mr. Jamiu.
No, mo kàn sọ fún gbogbo wa náà, ẹ jẹ́ ká lè sí ká gbọ́, ká lè kọ́ra wa yé. Ẹ ṣe gan ni.
Yorùbá ló wà, kì í ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin kan, ṣé kinní ni ṣé ọmọ ẹrú ni tàbí ọmọ?
Ọlọ́run ní ṣe mí
Tàbí ọmọ èṣù.
Ọmọ ọba lèmi, ọmọ ọba lèmi, Ọlọ́run ní ṣe mí lẹ́rú. Ustaz Jamiu, brother mi, ẹ̀ka sà.
Ọmọ èṣù ló dùn. Náà, ọmọ èṣù, mú gbọ́ yín.
Ṣé ilẹ̀ ń kí wọn látẹ̀kàn? Ṣé ilẹ̀ ń kí wọn sálẹ̀ tẹ́ ń wá bàbá ìkà, tàbí ṣé ilẹ̀ ń sà wọn látẹ̀kàn? Èèyàn kan sà wọn bẹ́ẹ̀ látàrọ̀. Mo ń gbọ́ yín, èmi ń gbọ́ yín o.
Ọmọ ẹ tó ń sàmì o.
Ẹ sà, ẹ má bínú sà.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Muslim ní Muslim làwọn náà tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Kọ́kọ́ tó kọ́ máa ń fọ́ ní sẹ́mi ní pé sà, Ẹ jọ, ṣé Ọlọ́run tó dá ayé àtọ̀run, òun náà ni Allah sà?
Ṣẹ́rí, ẹnìkan ti fún wa ní analysis kan lẹ́ẹ̀kan wá zo wá, òun náà ni wọ́n ti fún wa láǹsà ìkan náà ni.
Òun ni.
Òun ni wá zobia.
Ẹ sà, ṣó gbọ́ gbogbo èdè sà?
Gbogbo èdè ló gbọ́.
Ṣé ẹ lè kírun Yorùbá sà?
Ẹ ṣeun. Ṣẹ́rí, ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ kírun Yorùbá lẹ́ẹ̀ṣẹ̀ lè bọ Ifá ní English, ẹ lè pògèdè ní English.
Òṣà sà ẹni ẹ sà.
Mo béèrè answer ní answer nìyẹn, kó máa yó ní làákàyè ẹ.
Ìjọ ọmọ Yorùbá ti lọ polówó Ifá fún wọn ní anywhere pé tó bá ti gba Ifá, ò ní wọ́jọba ọ̀run. Ìjọ ti ṣẹlẹ̀.
Ẹ ṣeun, torí pé Ifá wà restricted, ó wà restricted sílẹ̀ Yorùbá nìkan ní tó ṣẹlẹ̀ nìyẹn. Ifá ò níjọba ọ̀run náà. Ifá ò pèsè ìjọba ọ̀run fẹ́ anybody. Báyìí wá ṣe máa dá ńlẹ̀ Yorùbá ní Ifá wá fún
Ẹ ṣe, ẹ ṣe.
látọ̀dọ̀ Oòduà, ẹ̀hẹ́n, ní tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó kọ ẹ kan sà.
Yeah.
Ẹ jọ, ìdí àyà kan wà ní Quran tó jàdúrà sà?
Àyà pọ̀ ní Kùránì tó jádùá.
Ṣé ẹ lè fún alẹ́ kan sà, tẹ́lẹ̀ ká fún wọn sà?
Ẹ̀ṣẹ̀ èyí tó tiẹ̀ sún mọ́ ní Suratul Fatiha, ọ̀nà mẹ́ta nìyẹn pín sí. Alhamdulillahi Rabbil Alamin, ọpẹ́ ni fún Ọlọ́ọ̀bà àjọkẹ́ ayé.
Ẹ sà, ẹni sùúrù sà.
Ẹ jẹ́ n parí ẹ̀.
Ẹni sùúrù sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Ok.
Ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. A fẹ́ ka Suratul Fatiha sà.
Ok.
Ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ jọ̀ọ́, ṣé bá mọ tó pè ní àdúrà àti èpè sà?
Gbogbo alamọ.
Àdúrà.
Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀nà mọ́.
Ẹ nà.
Gbogbo àdàlà tó pè ní èpè, gbogbo àdàlà mọ tó pè ní ká yin èèyàn ọ́ ká gbà kan lọ́wọ́ èèyàn, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, gbọ́dọ̀ àmọ̀ yàtọ̀ láàrin gbogbo ẹ̀.
Ẹ nà.
Ẹ sà, ó yá, ẹ bá.
Alhamdulillahi Rabbil Alamin, ọpẹ́ ni fún Ọlọ́ọ̀bà àgbà ńlá ayé, Aramani Rahim, ọba àjọkọ̀, ọba àṣàkẹ́ ọ̀run, Mọ́líkì Ọmìdín, ọba aláṣẹ ọjọ́ ìdájọ́, Iyyaka na'budu wa iyyaka nasta'in, ìwọ la ó máa sìn, lọ́wọ́ máa wá ìrànlọ́wọ́ sí, ìdìnnà sirọ́tọ̀, tó wá sí ojú ọ̀nà, àdúrà nìyẹn o, tó lọ sọ́dọ̀ rẹ̀, sirọ́tọ̀ lẹ́dínà amta lẹ́yìn, kìí ṣe ojú ọ̀nà àwọn tí ó ti sọ àbọ̀n tó ti ṣìnà, gẹ́rù mọ̀gbà àlè wọn lọ́dọ̀ọ̀lìn, àdúrà nìyẹn. Ẹ̀yìn ló ṣáájú àdúrà ló gbẹ ló parí ẹ̀.
Ẹ parí ìtẹ́ ẹ sọ gẹ́rìlì yẹn náà ní kẹ́ ẹ parí ẹ sọ ọ̀túnmọ̀ ẹ̀.
Mi gbọ́.
Gẹ́rìlì mọ̀ gúrúbì alẹ́ ìwọlá dọ̀ọ́lì kí ni
Tí kìí ṣe ojú ọ̀nà àwọn tó ti sọnù àbọ̀ àwọn tó ti ṣẹ́bi ẹni lórí, àdúrà nìyẹn náà.
Àwọn tó ti ṣẹ́bi lé lórí.
Ẹ̀ nà, àdúrà ni, ṣáàdúrà kọ́ nìyẹn ni.
Ẹ jọ̀ọ́.
Àdúrà ni.
Ẹ má bínú sà, ẹ má bínú sà o.
Yà.
Ibi point àdúrà ni pé fi wá mọ̀nà, fi wá sójú ọ̀nà
tó lọ sọ́dọ̀ wọlọ́n tá à ní sọnù, tá à ní wọná, bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sáwọn tó ti ṣẹ́bi ẹ fún ẹ.
Bẹ́ẹ̀ ni, tó ti ṣẹ lọ́hùn, bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, àwọn wo ló bá wí sà?
Mi gbọ́.
Àwọn wo ni àyà yẹn bá wí?
Àwọn tó ṣẹ lọ́hùn ni, àwọn tó ṣẹ kò lójú ọ̀nà tó lọ́hùn ni. Ọlọ́run ní ẹgbàá bí wọ́n gbà bí.
Àwọn wo ni sà? Àwọn wo ni sà?
Aláwọn tó bá takotọ Ọlọ́run ló ń bá wí.
Ẹ sà, ẹ má bínú sà.
Bí alágbè lórí àwọn ẹlẹ́bọ, àwọn olóòṣà, àwọn ọmọ èṣù, àwọn ẹ̀hẹ́n.
Ẹ sà, ẹ má bínú, ṣẹ́ ẹ lè fún wa ní tẹ̀síìrì?
Ẹ ṣé o.
Èmi ò, ẹ ṣeun, èmi ò lè ṣe tẹ́fsìrì. Àwọn tó làákà wọn náà fi kọ́ tẹ́fsìrì, èṣe àyà Kùránì, wọn ò lọ́pọlọ tó mi sómi. Èmi sábà gba tẹ́fsìrì gbọ́ tó àwọn kan ló ṣe.
Àdìsí náà kọ́ sà.
Àdìsí ànábì, wọn ò kọ́ ìlójú ayé ẹ̀. Èyí tó bá tako Kùránì àní gbà wọlé, èyí tó bá tako la máa gbà wọlé, tó náà kọ́lẹ̀ lójú ayé ẹ̀, èyí ẹ̀ ni wọ́n kọ́. So authenticity Èyí tí ò bá sọ yìí, ẹ jẹ́ ìyanjú ẹ̀.
Èwo ni dọ̀yìf?
Sọ yìí, àdìsí àdìsí tí ò bá tako Kùránì. Ṣẹ́rí dọ̀yìf, àdìsí tó lẹ, ó lẹ, kò ń ṣe pé ó wrong, ó lẹ. Mọ̀ọ́dún mẹ́ta ni, mẹ́ta ni àdìsí sọ yìí. Ìyẹn ni èyí tó bá Kùránì lọ. Àdìsí dọ̀yìf, èyí tó kàn tó lẹ tí ò bá Kùránì lọ, tó ẹ pé kò tako Kùránì tán.
Ṣẹ́rí mọ̀ọ́dún ìyẹn ta Kùránì pọ́nbélé ni. Lára àdìsí mọ̀ọ́dún ni kí wọ́n sọ pé bí wọ́n fi Islam lẹ̀ kí wọ́n pa àdìsí mọ̀ọ́dún ni, irọ́ ló wà ń bẹ̀. Torí àyà Kùránì takò ó, àgbọ̀dọ̀ gbà wọlé rárá. Mọ̀ọ́dún nìyẹn, wọ́n parọ́ ẹ̀ má nà bí ni.
Àyà Kùrán tako.
Àyà Kùránì takò ó pé kí wọ́n fi Islam lẹ̀ kí wọ́n pa àyà Kùránì takò.
Ẹ ṣe kó ẹjọ, ṣé a lè béèrè question?
Àdàdà, free free, ẹ free.
Ìtẹ̀wé bàbá mi sábọ̀ yẹn, ṣé ẹ jẹ́ béèrè question? Ẹjọ́ stars, ẹjọ́, ta ni àwọn wo náà ń pè ní ẹlẹ́bọ?
Ẹ ṣeun. Ẹlẹ nílẹ̀ Mọ́kà lọ́dún náà lọ́hùn, ẹlẹ́bọ ní gbogbo wọn. Àwọn tó gbé nǹkan kalẹ̀ tí wọ́n ń bọ, bá ṣe ń bọ Ògún, Ọya, Ọ̀ṣun lẹ̀ Yorùbá, ẹlẹ́bọ ní gbogbo wọn. Àwọn náà wà ń bẹ̀ ìjọ náà lọ́hùn ní Mọ́kà.
Ó ti tó, bàbá mi, ẹ ti dáhùn question yẹn. Question kejì, ẹ jọ, ẹ gbà pé gbogbo ẹni tó bá ti ń bọ nǹkan tó ń gbé kalẹ̀ tó ń bọ lẹ́lẹ́bọ, àbí?
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́bọ ni wọ́n.
Ok, tí ẹ bá wá lọ Mọ́kà, kíní tẹ̀ ń yí kiri, tẹ̀ ń fi òkúta tẹ̀ ń fẹnu kàn yẹn, kí náà ti ń pè yẹn?
Ẹ ṣeun. Ṣe rí, kéèyàn fẹnu kan òkúta kì í ṣe dandan. Kódà ànábì gan ò tiẹ̀, ànábì gan sọ pé tí ìbá ṣe pé ẹ wọn kò sí nǹkan tó fi ń ṣe, kò ní mí ní wàhálà
Àwọn tó ń fẹnu kàn sà, kí náà ṣe? Àwọn tó ń fẹnu kí náà Ilé tọkọ tó ń yí kiri yẹn, ṣe ń yí kiri yẹn,
ẹ ẹ máa gbọ́ ìyẹn, ẹ máa gbọ́, Kàábà nìyẹn, direction nìyẹn.
Kí ló wà nù Kàábà yẹn tó fi ń yí kiri?
Kò sí nǹkan kan nú ẹ̀.
Nínú Kàábà yẹn?
Ọlọ́run gbọ́, kò sí nǹkan kan nú ẹ̀, kò sí anything mẹ́. Irọ́ náà pa fún yín.
Agolo Johnson.
Mi gbọ́.
Bàbá mi, tí mo bá kó agolo jọ, tí mo kógun jọ, tí mo lọ ń kíìsì ẹ̀, tí mo ń forí kan,
Ẹ ta ló pa yín láṣẹ irú ẹ̀ lọ? Ẹ má bèrè pé ta ló pa yín láṣẹ ni. Ṣé Olódùmarè ló pa yín láṣẹ ni àbí Ṣàngó àbọ̀yà? Ta ló pa yín láṣẹ irú ẹ̀?
Ok, ṣé n tó ń ṣe tó fi ń kíìsì ẹ̀ yẹn, àwọn fúnra wọn náà ń ṣe, kò ń ṣe pé.
Ọlọ́run kọ́ ló kọ̀ máa ní wọn irọ́ o, àwọn náà fúnra náà ṣe yẹn o.
So ẹlẹ́bọ ni wọ́n bẹ́ẹ̀ yẹn bá ṣe ṣe yẹn, àbí?
Kò ń ṣe ẹlẹ́bùn wọn, kò ń ṣe pọ́n kíìsì ẹ̀ torí pé ó lè fún wọn lẹ́ni tí.
Ẹ ti confuse ara Ẹ ti confuse ara yín.
Ẹ̀gbọ́n tá à ń sọ ẹ ooo, àní ṣé kíkìsì ò ní mínì rárá ṣe, kò ní nǹkan ṣe pẹ̀lú iṣẹ́ àjì tán lọ ṣe, kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ rárá rárá. Ẹ jọ, ṣé pọ́nà ń ta sí ni? Ṣọ́ ń tepo sí àbọ̀ ń bẹ múlẹ̀ lórí wọ́n ṣe ń dà sóògùn?
Fuel kan ra.
Ìyá mi.
Fuel kan ra.
Ṣé wọ́n ń bí ajá fún ní àbọ̀ ń bẹ́ ẹran fún? Ẹ jẹ́ wá sílẹ̀ kọ̀ọ̀kan jàre.
The last part of the fact. Christian àti Jew ló ń bá wí.
Now, ta ló fẹ́ sọ̀rọ̀?
Mo fẹ́ sọ̀rọ̀.
Òun lélẹ̀.
No, bàbá mi, Charles kò fẹ́ mọ̀, kò fẹ́ sọ pé Christian àti Jews, kò fẹ́ sọ.
Irọ́, kò tiẹ̀ sí Christian ń bẹ̀ rárá, Nọ̀sára ni Christian. Báwo? Nọ̀sára ni. Ṣé kura
Pè ní Christian.
Nọ̀sára kọ́ ló ń jẹ́ Christian?
Nasara àwọn ni, àwọn wo ni?
Ẹ ṣe, ẹ jẹ́ ń dá yín lẹ́kọ̀ọ́ yẹn, ẹ máa gbọ́. Nọ̀sára kọ́ ni Christian. Ṣe rí Nọ̀sára àti Yẹ̀wúdí àti Jew, ọmọ Ísírẹ́lì ni wọ́n. Christian, Róòmù làwọn ti wá látara Christus. Wọ́n yìí ṣe kankan náà o.
Thank you.
Nọ̀sára àti Yẹ̀wúdí, ọmọ Ísírẹ́lì ni wọ́n o. Romans ní Christian o, wọ́n yìí ṣe kan náà o.
Ẹ jọ, mo fẹ́ sáré sọ.
Ẹ ṣáà rádùúrà kankan mú jáde báyìí.
Àdúrà pọ̀ ní Quran náà ní ìrẹ́fẹ́ kan mẹ́.
Ẹ wo, mo like Ustaz, bàbá mi Formula Dodge.
Máa tán ara yín.
Ẹ sà, ẹ fún alẹ́ ẹ̀kan sà, ẹ̀kan péré sà, ẹ jọ tó lọ lọ́wọ́ bá.
Ẹ lọ wo Quran chapter 10 verse, ẹ lọ wo Quran 10 verse 84, ẹ lọ kà á, àdúrà ní gbogbo yẹn.
Àyàwó sà, àyàwó.
Suratu Yunus láti verse 84.
Ní èdè Yorùbá sà.
Inú mọ́tò ẹ̀ bẹ́ẹ̀ ń pẹ́ pariwo mọ́tò, inú mọ́tò ni mo wà náà. Mi rẹ̀ mọ́ lórí. Láti verse 84, mi mọ́ lórí. Ó ń pọ̀ mẹ́rẹ̀ pẹ́ tẹ̀mí rẹ̀ fẹ́ kà. Àdúrà wà, àdúrà wà, ìkìlọ̀ gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ọlọ́run yẹn kí ọ̀rọ̀ ló ń ṣe àjà.
Bọ́lẹ̀ fún MS bàbá.
Ẹ jọ, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún Ustaz ni, ẹ jọ mà.
Ẹ drop mi fún MS bàbá, ẹ jọ, ẹ drop mi fún MS bàbá.
Okay.
Ẹ gbé MS bàbá wọlé, ẹ drop mi, ẹ jọ.
Ẹ jọ, ẹ jẹ́ sáré béèrè kankan lọ́wọ́ ẹ̀ sá.
Ẹ béèrè ṣé mi.
Ustaz, ẹ mọ nǹkan tẹ̀mí kàn máa jẹ́ kẹ́ mọ̀ sà. Ṣẹ́rí gbà tí gbogbo nǹkan tẹ̀ ń múlẹ̀ yẹn.
Èwo lẹ̀ ń ṣe? Sọ́mọ èṣù ní àbẹ̀rù àlá àbẹ̀rù kìíní?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má bínú, MS Bàbá.
Ẹ máa identify ara yín o.
Ẹni sùúrù, MS Bàbá, ẹ send request, MS Bàbá. Ta ló fẹ́ béèrè nǹkan kan sí? Ó dà pé èèyàn kan fẹ́ béèrè nǹkan kan.
Èmi ni wọ́n ní identify ara mi.
Ẹ sọ́mọ èṣù ní àbẹ̀rù àlá?
Ọmọ èṣù ní mí.
Ẹ̀hẹ́n, mo ń gbádùn yín.
Tó ti yé yín.
Ó yé mi, ó yé mi.
Gbogbo ìtẹ́ ń múlẹ̀ yẹn, èmi tẹ̀lé yín gan, mo máa ń gbọ́ gbogbo múlẹ̀ tẹ́ máa ń múlẹ̀. Ìgbà táyé ò tí ì lu jára lẹ́ ń rí múlẹ̀.
Ẹ kí ló múlẹ̀? Ẹ sọ tẹnu, èwo ni múlẹ̀ ń bẹ̀? Ẹ sọ tẹnu, èwo ni múlẹ̀?
Ara yìí tẹ̀ múlẹ̀.
Tẹ́ bá rọ̀rọ̀ sọ, ẹ sọ nǹkan mi, èwo ni múlẹ̀?
Lọ́wọ́ yín pé kéèyàn gbé nǹkan kalẹ̀. Ní kéèyàn gbé nǹkan kalẹ̀. Kó máa bọ́, kó máa fẹnu kó.
Kẹ máa, irọ́ o, irọ́ nìyẹn. Kẹ máa fẹnu kò kọ́, kẹ máa pa nǹkan lé lórí. Ṣé ìfẹnu kan ògún ni?
Wọ́n ń pẹran Mẹ́kà. Wọ́n ń pa ẹran ní Mẹ́kà.
Ẹ jọ, ṣé ẹran yẹn ṣọ́ máa ń dẹ̀jẹ̀ lórí nǹkan kan ni? Ṣọ́ ń dà lórí Kàábà ni? Ìbéèrè ni o. Ṣọ́ ń dà sórí Kàábà? Mo béèrè, ṣé bọ́n ṣe ń parọ́ fún Ọbàtálá, tó ń pa ẹdìyẹ, tó ń pa ajá fógùn, ṣé bọ́n ń pa ní Kàábà náà nìyẹn? Kò sọ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó hide fún yín. Kò sẹ́ni tó sọ fún yín pé wọ́n ń ta nǹkan sórí Ọbàtálá.
Ẹ̀yin gbọ́dọ̀ lẹ́ múlẹ̀ náà. Àgbò náà ń pa fún Ọbàtálá, àgbò tẹ́ bá mú àgbò ni, àgbò náà ń pa fún Ọbàtálá, àgbò.
Kílẹ̀ fẹ́ fẹ̀mí àwọn èèyàn wa sí?
Kò sẹ́ni tó rọ́lọ́run rí.
Ẹ dájú. Ẹ dájú, tó bá jẹ́ Kwara lọ bí yín sí ń kọ́. Ẹ dájú, tó bá jẹ́ Kwara lọ bí yín sí ń kọ́. Ẹ dájú.
Ta ló tún sọ̀rọ̀ yìí sí? Kí ọmọ èṣù wo tún lélẹ́yìí sí? Kí là ń sọ? Kí ló ń wí? Ṣé ìmọ̀lọpọ̀ àwọn Kwara ni àbáwọn tó pa wọn ṣe Muslim? Àbí kí ọmọ èṣù tún wí? Èmi tí ìṣòro iná lẹ́ ń ṣe.
Nǹkan àti Mẹ́kà àti everybody.
Kò ọ̀bọ anything.
Ayé ti lu jára.
Àná ọ̀bọ kankan, ẹ̀rọ ló wà lọ́wọ́ ọ̀bọ kankan. Wọn ọ̀bọ ọkọ̀, ẹ̀rọ ni, irọ́ ni, irọ́ ni. Ọdún omi ò lè kò lè jọ́ mi lójú ọkọ̀, ọmọ èṣù ló ń sọ̀rọ̀.
Bàbá wa dé, bàbá wa dé, ẹ jẹ́ kí Adébísí, ẹ jẹ́ kí a gbọ́ láti ẹnu bàbá wa tán kí wa yìí, bàbá wa Ṣọlá.
Ẹ ṣe, ẹ ṣe mà, ọ̀rọ̀ ẹ̀ mà.
Àbọ̀ ìbọn.
Àbọ̀ ìbọn jíṣẹ́.
Mo kí gbogbo ilé o.
Àbọ̀ ìbọn ti ṣiṣẹ́ àákí.
Mo kí gbogbo ọmọ aládé o. Kò ní bàjẹ́ fún wa o. Wájú wájú la máa ilẹ̀ wa ò ní bàjẹ́ o. A ti ṣẹrú ayé o.
Ẹ má Ẹni sùúrù o, àbọ̀rọ̀ àbọ̀ yẹn, má jẹ́ àbúra wa o.
Wọn ní kógun jà wá o.
Má jẹ́ àbúra wa, ẹ jẹ́ ká béèrè.
Wọn ní bú mi, mú wa mí.
Mo ti gbóhùn yín sí. Ẹ má jẹ́ ká búra wa o.
Ẹgbẹ́ mẹ́ bàbá wọlé.
Ẹ sọ̀rọ̀.
Kójú ẹ̀ wá bó.
Àyè kí yín sí ìsàlẹ̀ kẹlẹ́ máa pa WhatsApp.
Ṣé wọ́n sá fún mi tẹ́lẹ̀ ni?
A ní ṣẹrú ayé o. Kò sẹ́ni tó ń bọ́ anybody níwọ̀n pé à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Mo rí pé gbogbo àwa táwa níbà yìí,
Point, yeah.
ẹni tó kéré jù
Ẹ má bínú, ẹni tó sọ nípa àkàrà ògùn, àkàrà ògùn ọ̀sìn ready. Èmi náà ń dúró dàrà àkàrà ògùn ti fún wa ní time. Ọmọ tó bá ready, ọmọ àwọn mute tí wọ́n ń ṣe nǹkan lọ́wọ́. Wọ́n fẹ́ fún wa ní time yẹn dáadáa nìkan tó torí mò ń rí comment àkàrà ògùn wà gbọ́n ọ̀sìn ready láti béèrè question lọ́wọ́ stars.
At least.
Bọ́dà mi Ṣọlá, ó yá.
Gbogbo àwa táwa níbà yẹn, tó kéré jù ní wa ti 35. Ọlọ́run ò dẹ̀ dára, kò yẹ pé Ọlọ́run dá wa lágọ̀ àgọ́ àdẹ̀ àtàwà èjì. Even nǹkan tí bá gbé ọmọ mi 11 years old, 11 years old tó yẹ pé tí bá gbélé, ó mọ nǹkan tó ń pè ní ritual.
Ẹ wọ́n gbẹ́ gọ̀. Tẹ́ ẹ bá gbọ́ ẹ̀ níjọ́ mi èṣù.
Ó ti pẹ́ tipẹ́ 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 táwọn àtọ̀húnrìnwá yìí tí wọ́n á máa tàbùkù sórísun wa, orí ilẹ̀ wa láti gbé àṣà Lárúbáwá ga.
Dey play. Dey play.
Kò sí ẹni tó mú wọn lọ́wọ́ sí i nítorí pé àwọn bàbá bàbá wa, ìfẹ́ ni wọ́n fi gbà wọ́n láàyè.
Dey play.
Ẹ má bínú, ẹ̀yin bàbá wa àtìyàwó, ẹ má. Ok, bàbá wa Ṣọlá, ẹ má ẹ sọ̀rọ̀ yín lọ, ẹ sọ̀rọ̀ yín tó mi mọ̀ ẹ sọ̀rọ̀.
So àwọn bàbá wa ti fi ìfẹ́ gbà yín láàyè. Ìfẹ́ yẹn ó ti wá di virus yín lára tó yẹ pé tẹ́ ẹ̀ bá ti tàbùkù lẹ̀ Yorùbá, ẹ̀ ní polówó ẹ̀sìn àjòjì yín. À ń kílẹ̀ fi ń ṣe gbogbo kínní, ẹ fi ń kéde àwọn èèyàn, ẹ fi ń fi ìbẹ̀rù síyàn lọ́kàn torí àtijọ́ àti mu yín. So ẹ wá fi ń yé wá sí pé báwa ṣe wà nígbà yín pé ṣé àgọ́ ni ustaz àgbàlagbà lẹ pé right now, lóòótọ́ ẹ lè jẹ́
Ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀, mi ò pè yín lágọ̀, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Ẹ no, ẹ mo mọ̀, mo kàn ń sọ̀rọ̀ ní ẹ̀mí tẹ̀jọ́ báyìí Ṣe wà báyìí, ẹ lè wọ́n lè bí sí Yorùbá kẹ́ má ṣọmọ Yorùbá, ó possible. Àìmọye bẹ́ẹ̀ mo ti ráwọn ọ̀rẹ́ mi tẹ́ pé àjẹ́ńtọ́ jáde dàgbà má
Yorùbá pọ́nbélé nìran mi láti ilẹ̀, kódà kò mix pọ̀ rárá.
Fine, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín bẹ́ẹ̀, ó possible.
Ẹ̀yin tẹ́ mix pọ̀.
So nǹkan tẹ́ fi yé wá sí pé social media ó ti jẹ́ káwọn èèyàn expose to a lot of things. Èèyàn lè ó bùbù sọ àgbà research àmọ́ òkè tí bá fẹ́ lọ Australia lẹ́ni, mo kàn lè mọ̀ nípa history Australia, mo kàn lè mọ̀ nípa tribe ibi tí mo lè jẹ́ sí. Social media fún mi láǹfààní, privilege láti to do that. Even gbàgbà tó tẹ̀ sí social media, nígbà táwọn èèyàn ń ró wa, tó ń wé aṣọ funfun, tó máa gbarun ara wọn, irun abíyá wọn, irun orí wọn, wọ́n á máa pa kájà, wọ́n á máa ṣètùtù, wọ́n á máa yí kàbá, wọ́n á máa yí òkúta ajára làṣùwà.
Wọ́n ṣe tuntun o.
Wọ́n á máa ẹni sùúrù.
Ọ̀kẹ́ bẹ́ẹ̀ kẹ́ láǹdì ni o.
Tí máa pè tutù.
Ẹ pàkájà yẹn kí ni sọ fún ẹ fún yín. Ok.
Ẹ má ìdájẹ́ mi.
Ẹ jẹ́ kí.
Wọ́n á máa ṣètùtù tí wọ́n bàbá wọn, ètùtù àbáláyé tí bàbá bàbá wọn ti ń ṣe. Wọ́n á máa yí òkúta kiri, wọ́n á máa ní pé ilé àlá ilé mo dé síwájú rẹ, gbogbo ọpẹ́ ní tirẹ̀. Tó bá fẹ́ pa ẹran níjọ́ léyà, wọ́n ní láti yí ẹran yẹn sí di direction kíbla yẹn, wọ́n á dẹ̀ pé bísímìláì, wọ́n á dẹ̀ slaughter ẹran yẹn, wọ́n á fi bọ òkúta yẹn. Wọ́n ń ṣèrúbọ tí wọ́n èyí wá fi yé wa pé òkè gbogbo kíni tó ń ṣe kò rí bẹ́ẹ̀. Ṣé àgọ́ lẹ́pẹ̀ wá ní àbí Ọlọ́run ò dá ọ̀pọ̀lọpọ̀ àdìsẹ́ tójú ti là?
Èmi ọmọ tẹ mí ni o.
Ẹjọ, ẹjọ, ẹbí sà, ẹmí, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ yín.
Àyìn lẹ́yìn rí fáàsì mi nà.
Ṣé rí ojú ti là?
Kí mú.
Àníkẹ́ má polówó Saudi Arabia, àníkẹ́ má ṣàgbèrò Mẹ́ka.
Má worry. Ẹ fẹ́ gbọ́ tó máa bá yín ni.
Ibi tẹ́ni jẹ́ nìyẹn mọ̀ ọ̀nà fún lọ́lọ́run. Àmọ́ ní.
Ẹ jọ, kí ni tí mo gbọ́ yẹn o?
Ẹ jọ sà, ẹni sùn, kò sí nǹkan tẹ́lẹ̀ sọ. Ọmọ 10 years old now, ọmọ 10 years old, ọmọ 10 years old máa gbé fóònù, máa ṣe research. How my daughter is very brilliant this. Tí ó bá sọ̀rọ̀ nípa mi, màmá wí, ah, ṣé ọmọ kékeré lè ní irú ọpọlọ wo lọ́lọ́ yẹn lọ́lọ́? So ẹ wá wọ àwọn ọmọ, àwọn tó wà lórí platform, tó wà lórí bọ́ọ̀sì, ṣé ẹ rò pé ẹ lè máa dà wọ́n rúgbòrògbò? Àwọn àgbàlagbà lè wá máa confuse gbogbo nǹkan tó wú pẹ́ tá tó ń rí lè ní. Àmọ́ pé pàtẹ́ ìfìlà wa kó lámbà fún wa, tẹ́ ẹ fi fún wa léwédú tá à ń gbénu, a ò mọ̀ ń gbà yẹn ni. Ó tún wá wà yìí sí fún wa sí láti translate ẹ̀ sí èdè Yorùbá àbí èdè Gẹ̀ẹ́sì.
Ọ̀gọ́ òdálẹ́nu ilé gan àwọn wà.
Tó ìpa àwọn àfáà yín gan, wọ́n máa ní pé bẹ́ẹ̀ ló ṣe rí bọ́. Ẹ̀yin máa ẹ̀yin nìkan lè máa ń dìnnà, máa ń fídíò yín pé gbogbo ẹ̀yin nìkan lè máa ń dà, kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ ju ẹ̀yin ẹ mọ̀ ju ọlọ́ṣọ̀ lọ ni? Àwọn Saudi Arabia tó nìkan wọ́n ní kí bàbá wọn ṣe lélẹ̀.
Ṣé ẹ ń jì béèrè sí mi kí n máa dáhùn ni kó wọ́n bá scape mi o?
Bàbá Ṣọlá, Bàbá Ṣọlá.
Ọ̀ka ogun.
Ẹ jẹ́ ká engage wọn náà wọlé.
Ok, ẹ gbọ́, ẹ jẹ́ fún láyè kẹ́ engage.
Gbogbo nǹkan tẹ̀ sọ yẹn, àwọn náà mọ̀.
Ẹ jẹ́ sáré respond díẹ̀ kó tó escape mi o.
Ẹ Ustaz, mo kí Olúrẹ̀mí, ẹni ẹ bá wa ṣe sùúrù. Ẹ Ustaz, mo kí iṣẹ́ dáadáa wa.
Adúgbò fọlọ́run.
Assalamu alaikum.
Adúgbò fọlọ́run.
Ṣé ń drive ni àbí kò yé mi?
Ẹ inú mọ́tò mo wà sẹ́ẹ̀, mò ń bọ̀ láti ibì kan ni.
Kò ṣe pẹ́. Yà ẹ àwọn ọ̀rọ̀ kan tẹ̀ ń sọ ẹ tẹ́lẹ̀ ni ó ṣàjèjì sí mi tí mo fẹ́ kẹ́ ẹ repeat. Ẹ sọ fún wa wípé èdè ló yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wípé Olódùmarè náà ni Allah.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó yẹ tún ṣàlàyé, mo fẹ́ gbọ́ nǹkan tẹ̀lé kọ́ mi ò wá.
Ok, ẹ kí n tó wá ṣàlàyé, àwọn ọ̀rọ̀ kan tí wá bo wọ́n ti ṣí borí ọ̀rọ̀.
Ẹ fà àwọn ọ̀rọ̀ tó kó, ẹ fà àwọn ọ̀rọ̀ yẹn lẹ̀.
Àìrọ̀, àwọn ọ̀rọ̀ gidi ni o.
Ẹ rí pé wọ́n
Torí ọ̀rọ̀ tẹ́ni tó sọ láti sọ, ọ̀rọ̀ tó kẹnu ni o, kò dẹ̀ yé wọn rárá o.
Ẹ jẹ́ ká gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ jẹ́, ọsọ yẹn kò ṣe gbogbo àràbà, gbogbo ọ̀rọ̀ tí àgbàlagbà gbọ́ ló máa fi ń ṣe nǹkan tí yóò fi ń ṣe. So ẹ̀yìn sì ẹ̀kọ́ tí bàbá wa sọ yẹn, ẹ jẹ́ ká move on from it.
Ok, ẹ kò sọ̀rọ̀ ọ̀nù yẹn nìyẹn, ẹ já move on.
Ẹ ọ́ lè padà sí later náà bọ̀. Ẹ jẹ́ ká mú.
Now, in tí mo sọ ni pé ẹ̀ẹ́dẹ̀rí pé ẹnìkan ti sọ the same thing lórí platform yìí lálẹ́ yìí náà. Ó wá mú wá zobia, ó fi ṣe example. Wá máa bọ̀, zo máa bọ̀, bíà máa bọ̀. Language barrier lásán ni sẹ́ẹ̀, torí ìran kọ̀ọ̀kan ló ní orúkọ tí wọ́n ń pè. Ẹlẹ́dàá ò pé méjì, ẹyọ kan lẹ́lẹ́dàá. Ṣé ẹlẹ́dàá pé méjì ni? Ẹni tó dá ọgbà ayé ṣó pé méjì ni? Ẹyọ kan ṣo ni, ẹyọ kan ṣo lẹ́lẹ́dàá wa. So orúkọ táwọn ń pè ẹlẹ́dàá wa lédè Yorùbá, Olódùmarè ni.
Lárúbáwá ń pẹ́ ẹlẹ́dàá tiẹ̀ ní Àlọ́hù. Ẹnìkan náà ló ní fàásì, èdè ló ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Pé mo ti understand the argument yìí sí.
Ẹ now.
Just orúkọ ló change.
Orúkọ ló change lédè.
Okay, let's go with your logic. Is Allah a name or a title?
It's a name. Allah is a name, not a title.
Okay, can the name be translated?
Láyé láyé, you cannot translate a name.
Okay, if a name cannot be translated, see the person that is bearing, ẹ̀yin náà jẹ́ Jamiu, mi jẹ́ Jamiu. When you are Jamiu, I'm Jamiu, and the name cannot be translated. Ẹ̀yin wá fẹ́ obìnrin, ọmọ funfun lẹ́fẹ́, èmi fẹ́ obìnrin dúdú ni. Are we the same because we are Jamiu?
Mi ò gbọ́, kò yé mi.
Ẹ̀yin sì Ustaz Jamiu lórúkọ yín. Èmi náà jẹ́ Jamiu. Ṣé ẹ̀yin fẹ́ yàwó dúdú ni, èmi fẹ́ yàwó funfun ni. Are we the same?
We are the same. Orúkọ ló yàtọ̀, àmì colour ló yàtọ̀.
Ìyàwó mi dúdú, ìyàwó yín funfun ni. We are still the same.
We are the same. Ẹ ṣe ẹ tẹnu wá yẹn kò lè, àbí kí náà pé kò lè jọra wọn. We are talking about two things here, black and white.
Yes.
Black and white ni. Ọlọ́run ò ní colour.
Ẹ ní sùúrù.
Olódùmarè ò ní colour.
No, ẹ má worry. Dúdú lolódùmarè, kò ṣe funfun, ó ní colour.
Ah, ok, bó lè rí ẹ wá o.
Ṣé Ẹ má worry, tẹ́yìn ẹ jẹ́ ká máa ṣẹlẹ̀ ẹ̀kọ́.
Ok.
Èmi fẹ́ wá agree wípé logic yẹn, wípé lóòótọ́ Olódùmarè ó lè jẹ́ Allah, kákan agree bẹ́ẹ̀. So that means wípé bá a ṣe mọ Olódùmarè yẹn náà, àwa náà ti mọ Allah.
Of course.
Àti mọ.
Bẹ́ẹ̀ ni.
And kí wọ́n tó gbé Quran wá àbí ká tó mọ̀ nípa Muhammed, Olódùmarè yẹn, Allah yẹn náà sọ lọ́dọ̀ wa, ó ti sọ nǹkan tó yẹ ká ṣe fún wa.
Hello.
That means pé kí Islam tó dọ̀dọ̀ wa, àwọn náà ti ní Olódùmarè yẹn, kò ṣe pé wọ́n wá ròyìn ẹ̀ fún wa, àti ní lọ́wọ́ lọ́dọ̀ wa.
Dáadáa, ṣùgbọ́n Ọ̀rúnmìlà bá a sọ́nà ìbá àlápá lẹ́yìn ẹ̀wà tó kú tán.
Bẹ́ẹ̀ni, so ẹ má worry, Ọ̀rúnmìlà òkú, àwọn Muhammed, Allah ló kù. So ẹ jẹ́ ká ẹ má fàjà sàṣì.
Àṣé Olódùmarè máa ń kú ni?
Ẹ wá ṣeun gan, ẹ má sọ no, Ọ̀rúnmìlà moscow.
Ẹ sọ pé Allah ló kú. Ṣé Olódùmarè máa ń kú ni?
Ẹ mọ̀, èmi ń sọ Ọ̀rúnmìlà àti Allah àwọn ìṣẹ́gbẹ́ lèmi ṣe sọ bẹ́ẹ̀. So
Ah, ẹ ó tún ẹ pé Ọ̀rúnmìlà àti Olódùmarè ó ṣe ẹgbẹ́ nìyẹn dẹ̀. Kí lẹ̀ ń sọ yìí náà? Ṣé ẹ̀ lẹ́ni tó dá yín ni?
Ẹ má bínú, ẹ jẹ́ ká ẹ má yẹ ká dìde olórí now, ẹ jẹ́ má yẹ ká dìde lórí yẹn now.
Now.
Mo sọ pé wọn Ọ̀rúnmìlà àtàlà àwọn ìṣẹ́gbẹ́.
Àní Ọ̀rúnmìlà àti Olódùmarè ṣọ́ọ̀ kì í ṣe ẹgbẹ́ ni?
Ẹ jẹ́ ká wá mọ, ẹ jẹ́ ká ẹ ní sùúrù.
Ẹ ibi tẹ́ ń gbé lọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ, ẹ ń dẹ́ṣẹ̀ ni.
Ó ti yé mi.
Ìṣẹ̀lẹ̀ ń dànà ẹ̀ kàn mọ́ ni.
Ẹ ní sùúrù.
Mò ń gbọ́ yín. Ẹ má fọ Ọ̀rúnmìlà wé àlá, torí pé ẹrú ọlọ́àrá ni Ọ̀rúnmìlà.
Ẹ̀yin kọ́ mò ń dẹ́ṣẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ń sọ, ó ní mi lára ni, torí mo mọ̀ pé tẹ́ ń sọ kò yé yín.
Ẹ jẹ́ ká lọ sórí topic. Ẹ jẹ́ ká lọ sórí topic.
Náà, mò ń gbọ́.
Ní lára ti yín.
Ẹ because ẹ̀yin ò gbọ́ yé, ẹ̀yin ò lè gbọ́, ọmọ èṣù lẹ́yìn náà, ẹ lè gbọ́ yé.
Ẹ ọmọ ẹ ustaz.
Ọmọ èṣù, ẹrú Ọlọ́run lèmi, ẹ ọmọ èṣù lẹ́yìn náà, mò ń gbọ́ yín.
Kí Islam tó dé. Ẹ ní sùúrù. That means pé a ti mọ Olódùmarè kí Islam tó dé.
Ẹ kàn tẹ̀ láṣẹ ẹ ni, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ń jẹ́ Olódùmarè kí Islam tó dé.
Bọ́ ẹ tẹ̀ láṣẹ.
Ẹ ní sùúrù, a ti mọ̀. Ṣé mo fẹ́ béèrè, ṣé Olódùmarè yẹn lè ṣe àṣìṣe?
Olódùmarè ṣe máa ṣàṣìṣe? Ṣẹlẹ́dàá yín lè ṣàṣìṣe ni?
Mo ń béèrè ní.
Ẹlẹ́dàá ò lè ṣàṣìṣe láéláé, ẹlẹ́dàá ò lè ṣàṣìṣe.
Kò possible.
Kò possible, ẹlẹ́dàá wa ni.
Bẹ́ẹ̀ ni, ẹ wá ṣeun gan. Now, ìgbà tí Allah tó máa reveal ara ẹ̀ fún wa ń sìn, ó sọ yín ká máa ṣe ṣẹṣe. Ṣe Allah náà ló Olódùmarè?
Ó sọ pé kí ni?
Ìgbà tá Allah máa
Ó sọ pé kí ni? Kò yé mi, mo gbọ́ yín tẹ́ sọ.
Bàbá ẹ ò èmi ò ráyè gbogbo eléyìí.
In tó gbọ́, tó sọ yẹn, mi ò gbọ́ ni, mi ò gbọ́ ni.
Ẹ̀yin ẹ, mò ń sọ fún yín, ìgbà tí Olódùmarè tó máa reveal fún wa, ó rán Ọ̀rúnmìlà àtàwọn 400 tó kù fún wa. Ó sọ mi ká máa ṣe ìṣẹ̀ṣe.
Bó lẹ̀ rí ẹ wà?
Ó sọ mi ká máa ṣe.
Bó lẹ̀ rí ẹ wà?
Ẹ ní sùúrù, ẹ̀rí ẹ wà nínú Ifá, ó lè gbé Ifá fún wa.
Níbo? Ta ló gbé fá fún yín?
Ká máa lò.
Ta ló gbé fá fún yín?
Olódùmarè.
Ok, ẹ torí tó ń sọ yẹn, yín tó ń sọ yẹn ò rí bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín, kò rí bẹ́ẹ̀ ni.
Báwo ni ò ṣe rí bẹ́ẹ̀? Ẹ ní sùúrù.
Ok, ẹ jẹ́ mute.
Èmi ò bóyá ẹ jẹ́ káwọn bàbá Ṣọlá kọ́ máa ṣe yín. So Olódùmarè gbé Ifá fún wa kí Islam tó dé, kó tó bí ọba lápọ́nrí bàbá Muhammed.
Ṣe ti gbọ́, ṣe gbọ́ gbólóhùn burúkú?
Ìpọ́nrí bàbá ńlá tẹ̀yìn sọ̀rọ̀ nìyẹn. Nonsense lẹ́ ń sọ yìí náà, mi ò lè fara mọ́ ògbóyin tẹ́ ń sọ yìí náà. Kí là ń búra wa sí?
Ok, ká ní pé sálà ni mò ń sọ ńkọ́? Ẹ jọ, ṣé Muhammed ẹyọ̀kan ló wà láyé ni?
Irọ́ lẹ pẹ́ mọ́ tẹ́ ń sọ náà. Ẹ má ṣàbùṣe ọmọ èṣù ẹ ọdúnmọ́. Ẹ má sọ yẹn lọ, ọmọ èṣù ní iná nìyí.
Kọ́ tó bí wọn ẹ ní
Ẹ ti fi rọ́jò bàbá yín èṣù, mò ń gbádùn yín.
Ẹ lè bú èṣù bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ fọ́ ọ gbọ́dọ̀ ọmọ sọ sí
Ṣe ta ló kọ́ bẹ̀rẹ̀ bíbú? Ta ló kọ́ bẹ̀rẹ̀? Ta ló kọ́ bẹ̀rẹ̀? Ẹ má ṣàbòsí náà.
Òkú yìí náà, ṣé mo ẹ jẹ́ ká máa.
Ẹ má sọ pé bàbá ńlá kú bàbá, kí ni ṣó ṣe yín ni kó dá náà.
Ẹ ó ṣẹ́ mi ni.
Ẹ tó bá ń ṣe, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ máa sọ lọ, ẹ má sọ lójú tèmi.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wọn lọ.
Ibo ló gbọ́?
Èmi ò understand bàbá yìí gan. Now, ṣé àṣìṣe ní Islam ni tẹ́ fi sọ pé ká abandon ìṣẹ̀ṣe, ká gba Islam? Because in reality, ẹ sọ pé
Mi ní kí abandon ṣẹ̀ṣẹ̀, ẹ abandon òòṣà bíbọ ni. Ẹ má bọ àwọn ń kú wa mọ́, ẹ má bọ Ṣàngó, ẹ má bọ Ògún, ọ̀nkù wa ni wọ́n.
Ta ló fún wa ló ṣàyìn?
Ẹ̀yin lẹ́wọ́n fúnra yín náà. Ṣé Ṣàngó ní kẹbọn wà tó Ṣàngó wà láyé ni? Ògún ṣó ní kẹbọ òun ni?
Bẹ́ẹ̀ni.
Ó ní kẹbọ òun, bó lẹ rí ọ̀pẹ kẹbọ òun?
Ó wà nínú Ifá. Now.
Níbo ni ẹsẹ̀ ẹ má ẹ já ṣe báyìí, ẹ má jáwé ẹsẹ̀ ara wa, ẹ máa mú ẹsẹ̀ fáyẹn wá kájọ máa kà á.
Ẹ jẹ́ ká stay on topic ẹ o, stars. Bẹ́ẹ̀ ṣe engage.
Ẹ̀yin lẹ́ ń káàkiri náà. Ẹ má dàrẹ́ tọ̀rọ̀ sí mi, ẹ má sọ̀rọ̀ yín, ẹ má dàrẹ́ tọ̀rọ̀ sí mi sọ ma lè mute.
Ustaz, ta ló kọ́ Kaaba?
Ẹ tún dàrẹ́ tọ̀rọ̀ sí mi again. Ẹ má sọ̀rọ̀ yín lọ, tẹ bá sọ tí tó máa sọ tẹ, ẹ má dàrẹ́ tọ̀rọ̀ sí mi.
Ẹ sọ pé ṣìgìdì ni ẹ má yẹ.
Ẹ má dàrẹ́ tọ̀rọ̀ sí mi, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ustaz yìí, wọn ní intellectual engagement kankan. So àwọn ṣe wọn wà engageable lọ́dọ̀ mi because ẹni tó bá wà intellectual, yeah, ẹni tó bá wà intellectual.
Irọ́ o, ẹ̀yin lẹ́ engage mi, ẹ sọ̀rọ̀ tí mo ti mute.
Ẹ náà, ẹ ní tẹ bá wà, ẹ mi ò, ẹ ní sùúrù, engagement la pè. Wọ́n bẹ ṣe engage yẹn, this is not intellectual engagement.
You don't know. Ẹ ẹ̀dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀. Ah, kí lẹ́ engage mi fún? Ẹ sọ̀rọ̀ tí màá lè respond.
Kí ẹ ní sùúrù, ká tó sọ statement kan, ẹ ti divert statement yẹn to another thing.
Because in terms of don't direct the word to me, ẹ máa sọ̀rọ̀ yín lọ, èmi náà lè sọ tèmi tó bá ti kàn mí. Don't direct to me, say your word.
Ẹ fẹ́ ká ṣe ní debate format.
Ẹ náà, ẹ sọ tí tèmi náà sọ tèmi, ẹ má engage mi.
Ẹ mute mic mi, ẹ mute mic mi, ẹ fún mi ní time mi.
Ó dáa, ó wà òkè ẹ̀mí.
Ẹ fún ustaz, ẹ fún ustaz Jamiu Ẹ fún wọn ní time wọn kàn fi submit.
Kí lẹ engage mi sí?
No, ẹ̀yin ni kí n fún ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín kẹ́ submit. Ẹ jẹ́ kí n fún yín fún àwọn ọ̀dà.
Àwọn
Mo ti time yín sìn. Yeah.
Ẹ ṣeun gan. Ṣé ní àwọn èèyàn wa, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, Ustaz Jamiu, wọn wà genuine and he is intellectually, wọ́n máa ń pa àwọn kan ní intellectual Mongolians. Àwọn yẹn
Ṣe gbọ́, ṣe gbọ́, ṣe gbọ́, dọ́tọ̀, ṣe ń gbọ́, ṣe ń gbọ́? Ṣe ẹ kí lẹ̀ ń bú mi sí? Kí lẹ̀ ìsáyẹ̀ mọ̀ gbọ́dọ̀, kí ni ìtumọ̀ ẹ̀?
Sùúrù, akárọ̀gùn.
Kí lẹ̀ ń bú mi sí now? This is not normal. Ṣé mi bú yín ni?
Ustaz.
International Mongolia, ṣe kí mi gbóyìnbó ni? Ah, what nonsense.
Intellectual Mongolians, kí ni tí mo sọ?
Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ jẹ́ kí n kọ́ mi. Ẹ jẹ́ kí n
Ẹ̀yin sọ pé gbóyìnbó náà, ẹ̀ dẹ̀ sọ fún mi.
Ẹ jẹ́ kí n kọ́ mi, please now, please, please, ẹ jẹ́ kí n kọ́ mi. Ẹni tó bá ti jẹ́ ustaz, gbogbo eléyìí kò yẹ kó yà yín lẹ́nu, ó ń yà mí lẹ́nu, ó ń yè mí lẹ́nu sí i. Téèyàn bá lọ sí debate, oríṣiríṣi lẹ máa ọ̀rọ̀ lẹ máa bá pàdé ńbẹ̀. Especially ẹ ti mọ gbogbo nǹkan tó ń lọ lórí ayélujára, kò yé yín. Ẹ jọ, ẹ fún oníkàlùkù ká fún yín, ẹ ní sùúrù.
Ẹni kọ́ má bú mi, kọ́ má bú mi, kọ́ sọ̀rọ̀ wọn, inú iṣẹ́ bú wọn, kọ́ má bú mi náà. Kí ló ń bú mi sí?
Ok, mo ẹ má bínú, ẹ má bínú, ẹ gbọ́, ẹ má bínú. Ọ̀ya, Ustaz Jamiu, ẹ má interject mi mọ́ bí èdè bú yín. So nǹkan tí Ustaz Jamiu sọ fún wa ni wípé wọ́n sọ pé Olódùmarè ní Allah, language ló yàtọ̀. Ustaz Jamiu ṣe confirm wípé a name cannot be translated and Allah is a name. So if Allah is a name, that means Allah will never be Elédùmarè because a name cannot be translated. Mo béèrè lọ́wọ́ Ustaz Jamiu simple question. Mo sọ pé èmi àti wọn, Jamiu Jamiu là ń jẹ́, that means we are the same name. But àwọn fẹ́yàwó funfun, èmi fẹ́yàwó dúdú. Are we the same? He said yes, we are the same. That means wípé ẹ ti rí pé there is a lot of lies going on there. Ó yẹ yín? A lot of lies going on in that. Mo wá tún gbé wọn síwájú díẹ̀ sí i. Mo sọ pé ká nípa ní Olódùmarè lọ́dọ̀ wa, Olódùmarè náà dẹ̀ ní Allah. Allah yẹn ti wá reveal Ifá fún wa Àtàwọn òrìṣà wa ipò ní ká tẹ̀lé àwọn ní prophet ọ̀dọ̀ wa. So wọ́n sọ pé rárá o, wípé torí pé àwa fọwọ́ hun Ṣàngó, Ṣàngó sọ pé ká bá wọn ṣe kí nìkan. Bàbá ò ní bàbá lọ́dọ̀ tọ̀dọ̀ mi, bàbá mi ò ní láti sọ pé kí n honour òun. For the sacrifice of a father on a child, that father deserve an honour. We are honouring our father automatically.
Ṣé Ṣàngó ò ní bàbá?
Now, mo kọ́kọ́ tí mo kọ́ta kọ́ sọ yẹn, ibi tá a dé mo lọ yẹn, kí wọ́n á sọ̀rọ̀ generally.
Ṣé Ṣàngó ní bàbá tiẹ̀? Àwọn aláìlọ́pọlọ.
Ṣe rí ẹni tó bá wà wáyé, tó bá sọ fún pé Olódùmarè ni Allah, ẹ̀ gbé kẹ́ má ṣe bọ́ mọ́ ẹnìyẹn, wọ́n ń parọ́ fún yín ni. Number one, Islam is total false. Islam is based on lies, deceptions, tàwíríyà, takiya lọ́wọ́ máa lò, wọ́n máa rí funfun, wọ́n pè dúdú. So they needed Olódùmarè to be Allah láti conquer wa. Nǹkan tó ebi ò ní láti máa ṣe kínní. They needed nípa Olódùmarè ní Allah, tábà ti gbà, wọ́n fẹ́ fi conquer wa ni. Ustaz Jamiu tó ń sọ fún wa pé ẹ èdè ló yàtọ̀ yìí, nǹkan ló yàtọ̀ yìí, mo béèrè lọ́wọ́ pé ṣé Olódùmarè ṣó ṣàṣìṣe ló fi fún wa níṣẹ̀ṣe? Wọ́n sọ pé no. Bàbá wa, wọ́n béèrè lọ́wọ́ wọn pé àwọn ẹbọ táwọn ń ṣe, wọ́n sọ pé wọn kì í tọ́ epo sára Hajar Aswad, but wọ́n ń fi epo pa. Báyìí náà ṣe ń fi epo pèṣù làwọn náà ṣe ń fi epo pa Hajar Aswad, tó wọn máa fi epo pa báyìí, tó wọn máa la. Kí ni difference? Wọ́n sọ pé ìyẹn o, ẹ̀ẹ́dì yẹn, ṣé wọ́n force àwa? Ṣé wàá force láti fi epo sórí èṣù? We don't force anybody, but ẹ̀ ń condemn yẹn, ẹ wá ń sọ fún wa wípé àwa ẹlẹ́bọ ni wá, nípa àyà ẹ pé ẹ àṣe kinní kan, àṣe bẹ́ẹ̀ sísọ wípé Islam ló gbé wá. And tí Olódùmarè tó bá jẹ́ wípé òun náà ní Allah, ṣe yìí, that means pé oníṣẹ̀ṣe ni gbogbo gbọ́dọ̀ jẹ́. A gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, because àwọn mùsùlùmí wọ́n ń sọ pé orí Allah ò pé, wípé ṣèkìtì lásán ni, ipò orí ẹ̀ ti dọ́ta, ipò aláṣìṣe ni ló ṣe jẹ́ wípé ó ti fún oníkálukú ní ìṣe àti àṣà wọn. Ó wá ṣe mistake, ó wá láti wá ṣẹ̀ṣẹ̀ wá introduce Islam láti wá fi correct àwọn mistake tó ṣe.
Àní wọn mọ nǹkan sẹ́ẹ̀
Ṣé yẹ yín? Òun ni wọ́n ṣe sọ fún wa pé Islam nìkan ni ká gbà, Islam nìkan ni. So for the fact wípé ẹ agree wípé Allah aláṣìṣe ni, Olódùmarè is not Allah. Tẹ bá ti agree wípé Allah aláṣìṣe ni, then èmi náà máa agree wípé Allah is Olódùmarè. So tọ́ ti make report wọn, then I will base on that. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyí. Ẹ ṣeun. Mo ti land.
Now,
Okay.
Ṣe rí
Àwọn àǹfààní.
Aláwọ̀kọ́ ni pé I will not be a party to come and abuse even ní gbogbo ohun tó ń sọ Allah orí kinní kan, because Kùránì jẹ́ kó yé èmi pé ibi tó wọ́n ti ń bú ọba tó dá mi, mi gbọ́dọ̀ dúró ń bẹ̀. Èyí tí mo ṣe gan, mò ń dẹ́ṣẹ̀ ni. Ọlọ́run foríjì mi. Ẹ̀kọ́ là ń kọ́. Ẹ dẹ̀ rí i pé mi ò bú Ọlọ́run ní ká gbọ́dọ̀ bú tẹ̀ ń sìn àbí tẹ̀ ń bọ, kẹ́ má bàa fi àìmọ̀ kan bú Allah ni mo ṣe ń restrict ara mi mọ́ tí mo lè sọ, but instruction tọ́lọ́run mi ní Kùránì tèmi ni mò ń tẹ̀lé. Now, mo sọ pé language barrier ló ṣẹlẹ̀ nírú ẹ̀, àwọn òde fẹ́ understand. Ókè, ó ṣe jẹ́ pé Allah nìkan ni main subject, Jehovah lédè Hébérù, I mean lédè Greek, Yahweh lédè Hébérù, ṣé kò give instruction pé kó máa pa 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 ni? But the fact remains that Islam gangan ni problem táyé ní, which I know, I'm not disputing that, mi dispute it, but ìta ń bá bọ̀ náà sì ni pé language tá a fi ń pe ẹlẹ́dàá wa ló yàtọ̀ ọ̀tọ̀. Mo dẹ̀ ṣe wà lórí ẹ̀. Mo lè lẹ́nìkan mú instance kan wá pé ká wo the word Wazobia, ọ̀rọ̀ kan náà ní mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀rọ̀ kan náà, èdè tá a fi ń pè ló yàtọ̀ ọ̀tọ̀. Mo dẹ̀ ní gbogbo òlu tó wà láyé ni wọ́n China ò ní gbàgbọ́ pé Olódùmarè lọ́ba tó dáhùn láéláé. Ibo lẹ́lẹ́ kò lè kò gbàgbọ́ nú Ọlọ́run. Haúsá gbàgbọ́ nú Olódùmarè. Yorùbá ló gbàgbọ́ pé ọba tó dá gbogbo ayé o, Elédùmarè ló ń jẹ́ lédè tiwa. Ọba tó dá gbogbo ayé, ó ń jẹ́ Yahweh lédè ibòmíì. So àlọ́hù ni wọ́n ti ń jẹ́ kó tó di pé ànábì gan dé. Ṣe bá rí àwọn ẹlẹ́bọ ànábì gbé, àwọn ẹlẹ́bọ kọ́ ló bí ni. Òòṣà tó ń bọ́ nílẹ̀ Yorùbá Bọ́n ṣe ń bọ́ ní lágbájọ́ náà lọ́run náà nìyẹn. Wọn ò dẹ̀ torí ẹ̀ sọ pé òkè wà á, torí pé ọmọ yẹn ti ní ká fi òòṣà tá à ń bọ́lẹ̀ o, ká máa bọ, ká máa sin Aláwù, kó wá sọ pé Aláwù òun ṣe Ọlọ́run tó dá wọn mọ́. Gbogbo ilẹ̀ Lárúbáwá tó láwọn ẹlẹ́bọ ọbẹ̀, Aláwù náà ń pè wọn, ọmọ Elédùmarè ilẹ̀ Lárúbáwá. Àwọn tó ń ṣe Muslim nìyẹn o, tó ń ṣe tó ń gbẹ́lẹ́ bọ ni wọ́n. Wọ́n sáà ń bọ̀ṣà ní Egypt, wọ́n ń bọ̀ṣà ní kí náà ń pè ní Kọ́tọ̀rù, kí náà ń pè ọba tó dá wọn ṣọ́ọ̀bù Elédùmarè ni. Allah ni wọ́n ń pè, torí pé èdè tí wọ́n nìyẹn. Christian ilẹ̀ Lárúbáwá, Allah náà ń pè. Èdè ní sẹ́ẹ̀, language barrier ni. Elédùmarè náà ló ń jẹ́ gbogbo tá à ń sọ yẹn, òun ló dá gbogbo wa, ẹlẹ́dàá wa ni lédè oníkálukú. Ṣùgbọ́n eré gangan nìyẹn o.
So ṣé ẹ ti lo time mi tán àbí ẹ ṣì fẹ́ sọ̀rọ̀?
Ọ̀rọ̀ ti pọ̀ ju tí mo rántí wọ́n lè sọ yẹn, ọ̀rọ̀ ti pọ̀ jù.
Ẹ jẹ́ kí n wá, ẹ jẹ́ kẹ́mi náà wá sọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ ti pọ̀ jù ní ìrántí ogun ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan. Tẹ bá sọ pé Allah lolódùmarè, number one, ẹ jọ, ṣé Allah ní ilé àbí kò ní ilé? Ìbéèrè tó ń fẹ́ bí nìyẹn.
Allah ò ní ilé.
Níbo ni Kaaba?
Ẹ ṣeun, ìdojúkọ ló ń pè bẹ́ẹ̀. Tó máa nílé Ọlọ́run, ó mà ṣe o, tó máa nílé Ọlọ́run, ibi tẹ́ ẹ represent, tẹ́ máa ti máa pọ̀ Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Mọ́ṣáláṣí ilé Ọlọ́run, ṣọ́lọ́run ló ń gbé bẹ́ẹ̀ ni.
Ṣé ó ní ilé ta ti ń pè Allah àbí ilé ta ti ń pè Allah?
Òun ló suggest ibi pé ibi tí mo fẹ́ rèé o, ibẹ̀ kọ́ ló ń gbé náà, ṣó níbi tó ń gbé ni.
Ṣé Allah ní ilé àbí kò ní ilé?
Allah ò ní ilé.
Ok, sálà suggest ibi tẹ́tí wọn máa lọ sìn wọn àbí kò suggest?
Ó suggest ẹ̀, ó suggest ẹ̀, ó suggest, ó suggest.
Allah ní ọwọ́, Allah ní ọwọ́ àbí?
Allah ò ní ọwọ́, Allah ò lọ́wọ́. Tó máa ń sọ̀rọ̀ ọwọ́, tó bá lọ́wọ́ ọ̀tún, ọwọ́ physical ọwọ́ kó ló ń jẹ́.
Ṣé ẹ gba hadith àbẹ́ gba Quran?
Ooo, ah.
Ṣé Quran nìkan lẹ base? Are you Quran? Ṣé Quran nìkan lẹ yí base lórí àbí hadith?
Kùránì àtàdí tó bá tàwọn Kùránì mo gbàgbọ́.
Ẹ ṣeun gan. Now, ṣé nílẹ̀ Yorùbá kí Islam tó dé, ṣé Olódùmarè ní ọwọ́ àbó ní ilé? Ó fi kan bí kan wọ̀ wá wípé òkè.
Alẹ́ lẹ́dàá ò kì í lọ́wọ́, kì í nílé.
No, ẹni ẹmi máa fọ ẹni sùúrù, ẹ jẹ́ ká ṣe bí kan kókó fẹ́ clear kan ni. Ṣé ní ilẹ̀ Yorùbá yìí, ilẹ̀ wa yìí, lórí ilẹ̀ òtún Ifẹ̀, ṣé ilẹ̀ Ọ̀ní ìta wa yìí now, ṣé Olódùmarè ó sọ pé ibi tóun tọ́ka sí pé ilé tẹ bá fẹ́ sìn òun o, ilé tẹ bá máa lọ lílé yìí?
Ẹ̀yin ò ní, Yorùbá ò ní ìwé tó ń mi làgbé ẹ ti ba ẹ ní ìwé.
Ìwé kọ́ ni mò ń bá yín sọ, Ilé ni mò ń sọ, ilé ni mò ń sọ.
Ẹ lẹ́fídẹ́ǹsì, kò sẹ́fídẹ́ǹsì.
Ṣé ilé ni mò ń sọ?
Àní kò lẹ́fídẹ́ǹsì, tó bá tiẹ̀ ní ẹ̀ lé mẹ́rin ẹ̀ wá.
Ok, ẹ ṣeun gan. Ẹ jọ, ta ló lè bá wa ṣí Quran?
Ẹ lè mẹ́rin ẹ̀ wá náà.
A fẹ́ fún bàbá wa wípé Allah ó ní ọwọ́, ṣe ìṣìgìrì lásán dẹ̀ ni. So tí Allah bá lè ti ní ọwọ́.
Jẹ́ kí n gbé táàpù mi jáde.
Ẹ ó yẹ, ẹ jọ, ẹ bá wa ṣí Quran verse 20 38 75.
No, mo ti dé, mo ti dé.
Ó yẹ, ẹ kà fún wọn.
Mi gbọ́.
Ẹ kà fún wọn náà.
Ebe yín lẹ ṣe ẹ̀ka fúnra yín náà, ẹ tún máa bẹ̀rẹ̀.
Ẹ wọ́n ti ṣí 38 38 75.
Ẹ kọ́ kà á. Ẹ̀kọ́ kà á.
Okay. Allah asked, "O Iblis, what prevented you from prostrating to what I created with my own bare?"
Ṣé tẹ́ ń kàánú lábàá yẹn àbí kílẹ̀ gbé wáyé?
English.
Sẹ́yìn máa kà ń lárúbáwá.
English ẹ̀.
Ẹ gbé lábàá yẹn ká English.
Ṣé máa kà ń lárúbáwá?
Irọ́ yín lẹ ṣe ẹ náà ní kẹ́
English translation lílé lábẹ́, sẹ́yìn máa kà ń lárúbáwá.
Ẹ lè ká lẹ ṣe sí náà.
Àbí ẹ dúró.
Ustaz, ẹ gbé lọ́dọ̀ tí
Ẹ má tún pa.
Ká ní English.
Allah asked, "O Iblis, what prevented you from prostrating to what I created with my own hands?" Allah béèrè pé, ìwọ Ìbílísù, kí ló ṣe ẹ́ tó lè dọ̀bálẹ̀ kó foríbalẹ̀ fún nǹkan tí mo dá pẹ̀lú ọwọ́ mi, àwọn ọwọ́ mi
Àfa, ó yẹ Bẹ́ẹ̀ ni.
ọwọ́ méjì? Did you just become proud? Yes, answer ló wà ń bẹ̀ ìyẹn ní wọ́n yẹn kan lọ.
Ẹ tiẹ̀ ẹ má ẹ má ẹ má ẹ tiẹ̀ má wọ̀ ní gbogbo yẹn. Allah sọ pé Allah ní ọwọ́.
Did you just become proud?
Ẹ tiẹ̀ ẹ ní sùúrù.
Ẹ̀hẹ́, bẹ́ẹ̀ ni, ẹ ti confirm.
Allah ní ọwọ́. Ustaz sọ pé àwọn ò kí ń gba hadith, wípé Quran nìkan làwọn ń gbà. Now, Quran yìí jẹ́ kí wọ́n mọ̀ pé Allah ní ọwọ́ tó yẹ yín. Ó dẹ̀ sọ pé "I created something with my own hands."
Ṣó yé yín? Allah ó yá still ẹ comment lórí nǹkan yìí, kẹ́ túmọ̀ ẹ̀ fún wa.
Ọwọ́ tọ́lọ̀ ń sọ bẹ́ẹ̀ bóyá physical ọwọ́ sẹ́, spiritual ọwọ́ ni. Bóyá physical ọwọ́ ṣe tún ẹjá kábí kó lè yé yín.
Bọ̀dá mi.
Ẹ jẹ́ ń kábí kó ẹ tún máa bẹ̀rẹ̀.
Bọ̀dá mi.
Tí ò bá yé yín, ẹ farabalẹ̀ kẹ́kẹ́kọ̀ọ́ ni.
Starboy.
Ẹ ṣe tàkíyà, tàkíyà.
Starboy, ẹ jẹ́ kó gbà lọ, ẹ jẹ́ káwọn náà túkà fún wa. Wọ́n ní káwọn
Ẹ jẹ́ mẹ́rin tèmi náà wà nà kẹlẹ̀ pọ̀ ọwọ́ tọ́lọ̀ ń sọ kọ́ nìyẹn.
Ó yá, ẹ mẹ́rin yín wá, ẹ mẹ́rin yín wá, ẹ jẹ́
Ẹ̀hẹ́n, ah. Now ẹ wo Suratu Maida, Quran chapter 5 verse 64. Kẹlẹ̀ pọ̀ ọwọ́ tọ́lọ̀ ń sọ kọ́ nìyẹn. Wọ́n yẹ physical ọwọ́ tẹ̀yìn tún sí ẹ̀, ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn. I'm busy now. I'm busy.
So Adam náà spiritual spiritual ni.
Báwo ni Spiritual wọ́n ṣe rí?
Nǹkan tí mo fẹ́ béèrè ni ẹ jẹ́ kí wọ́n ka nǹkan tó tẹ̀ fẹ́ fún wa náà, káwọn sọ bí spiritual wọ́n ṣe rí.
Ṣé nǹkan ní English àbí nǹkan ní Yorùbá fún yín?
Ẹ kà ní nǹkan tó bá fẹ́ kà kẹ́ tú.
Ó ní, and the Jew says, àwọn Jew sọ wípé the hand of Allah, ọwọ́ Allah is chained. Chain wà lọ́wọ́ Allah.
The hand of Allah, the hand of Allah is changed.
Ẹ náà, chain wà lọ́wọ́ Allah.
Chain wà lọ́wọ́ Allah.
Chain And their chained are their hands. Ọlọ́wà ní ọwọ́ tí wọ́n ló ní chain lọ́wọ́ o. And ó ní and curse are they for what they say, fún tó sọ lẹ́nu yẹn, Ọlọ́run gbé wọn ṣépè ni. Ọlọ́run á ní rather both are extended. Ṣe ti pé ṣe pé kò sọ ọ̀rọ̀ ọwọ́ physical ọwọ́ Ọlọ́run sọ nítorí sọ pé Ọlọ́run láhùn, pé ahun ni Ọlọ́run.
Pé Allah ní àwọn. Ẹ dúró ná, ẹ dúró, ẹ dúró, ustaz, àwa táwa ń bí.
Wọ́n rí fá Ọlọ́run àsáhun ni.
Ustaz, nǹkan àwa táwa ń bí, a kì í ṣe baby tó ń ṣe bí tó nídìí oúnjẹ.
Àbẹ́bì ní inú ọ̀nù Kùránì o, bébì nínú Kùránì o.
Ẹ̀yin gan ẹ̀ mọ Quran tó wà, because àwa náà ustaz làwa náà. Nǹkan tẹ̀ ń kà yẹn, wọ́n sọ pé Allah náà, ẹ̀yin sọ pé physical, wọ́n sọ pé the Allah hand is extended. Ẹ jọ, ṣé wọ́n sọ pé ọwọ́ wà extended? Ṣé ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tẹ̀ kà náà à ń ṣe
Ẹ kà náà, ẹ kà á.
Ẹ bá wa kà ẹ, bàbá wa.
Ẹ bá continue, ẹ máa gbọ́. Ó ní he spends however he wills. Ó máa ń ná tó bá wù fún àwọn èèyàn ni. Ẹjọ́ ṣọwọ́ lélẹ́yìí?
No, kí báwo ló ṣe rí ọwọ́? Ok.
Ó yẹ ká náà, ṣọwọ́ lélẹ́yìí? Ṣọwọ́ lélẹ́yìí?
Ẹ ní sùúrù. Kí ni nǹkan tó wà ń bẹ̀ yẹn?
Lóòótọ́ tó wà mẹ́rin pé Ọlọ́run ò sọ ọwọ́ kọ́ ló ń sọ. Kò ń sọ̀rọ̀ ọwọ́.
Ọwọ́ kí ló wà ń bẹ̀? Kí ló ń sọ ń bẹ̀ yẹn ni mi ń béèrè.
Wọ́n ń sọ pé Ọlọ́run láhùn ẹ̀wọ̀n ní ẹ̀ṣin race course, ó ṣọwọ́ báyìí tó ahun ní túmọ̀ ẹ̀, kò ń ṣe physical ọwọ́ náà rìfà sí.
Ok, báwo ni spiritual wọ́ ṣe wá rí?
Ọlọ́run Ọlọ́run sì máa lọ́wọ́.
Báwo ni spiritual wọ́ ṣe wá rí?
Ó kọ́ sọ pé ok, fún àpẹẹrẹ, Ọlọ́run ní gbogbo Ọlọ́run ní Ọlọ́run ní ẹ̀ ojú kan ò lè rí mi, èèmọ̀ ní gbogbo ojú ẹjọ́ ṣerú ojú ìtọ́lọ́run sọ rèé sọ́lọ́run náà lójú méjì
Bàbá, báwo ni spiritual Báwo ni Báwo ni spiritual wọ́ ṣe rí?
Ọlọ́run lójú méjì.
Ẹ ọ̀hún, Ustaz Jamiu, báwo ni spiritual wọ́ ṣe rí?
Idioms náà ń pelé yìí. Báwo ni èpè bọ́lá ìlànà yan?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè
Ok, mo ti gbọ́.
Báwo máa ń ṣàlàyé ẹ̀ náà? Idioms lòyìnbó ń perú ẹ̀. Calvin kan ṣàkàwé.
Èmi ò bá ní kẹ́ jẹ́ ká ka kíní ìdílẹ̀ ká tún lè rí nǹkan míì níbi fásì yìí, àyà yìí, ṣé ká kà ní. Ok, ẹ ṣé gan.
Ká ẹ kà bọ́dà mi Ẹ jẹ́ bá wa kà.
Some among the Jews Some among the Jews said, ọ̀pọ̀ nínú àwọn Yẹ̀wúdí sọ wípé Allah is tight-fisted, pé ọwọ́ Allah kákò bí kán ní èèyàn ní akágàn bí ẹni tí ó láhùn tó rán ọ́ kó lọ́mọ ẹ̀. May their fists be tied and they be condemned for what they said. Kí ọwọ́ tiwọn náà kákò kọ́ adẹ̀ ti dẹ́kun wọn fún nǹkan tí wọ́n sọ. Rather, he is open-handed. Bẹ́ẹ̀ kọ́, ọwọ́ Ọlọ́run tẹ́ pẹrẹsẹ, giving freely as he pleases. Ó ń fún bó ṣe fẹ́. Ìyẹn ni pé ó ń fún ènìyàn bó ṣe fẹ́, bí ènìyàn àtẹnukóhun tó bá ń fún. That which has been revealed to you, eléyìí tá a ti fi hàn yín, tá a ti fi ṣe ní àfihàn fún yín ní ìṣípayá. O prophet, ìrẹ òjíṣẹ́, from your Lord, láti ọ̀dọ̀ Olúwa rẹ.
We only cause many of them to increase in wickedness and disbelief. Ọlọ́wà yóò wulẹ̀ máa jẹ́ kí ilé kókó ìburú ìṣe búburú wọn kó máa kún sí i àti àìgbàgbọ́ wọn kó máa kún sí i. We have stirred among them hostility and hatred until the day of judgment. A ti fi sí àárín wọn o ní ilé kókó àti ìkórìíra títí di ọjọ́ ìdájọ́. Whenever they kindle the fire of war, ní gbogbo ìgbà tó bá gbìmọ̀ iná ogun, Allah put it out. Olúwa náà ṣe kí ni? Olúwa pa iná náà. Allah pa iná náà. Allah. They strive to spread corruption in the land. Wọ́n gbìyànjú láti ṣe kí ni? Láti fọ́n ìbàjẹ́ sí orí ilẹ̀. And Allah does not like corruption. Ṣùgbọ́n Ọlọ́run Allah, ṣùgbọ́n Allah ò fẹ́ràn oníbàjẹ́. So nǹkan tí verse yìí explain ni, nǹkan tí verse yìí ń sọ nípa àwọn Yẹ̀wúdí tó sọ wípé ọwọ́ Allah ká kóró ṣe bí ẹni tó láhun tí kì í fúnyàn ní nǹkan ni. Allah wa ń sọ fún ànábì wípé òun Allah o, òun máa ń fúnyàn bóun ṣe fẹ́. Tó mi ò rò pé ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ nípa ọwọ́ ń bí báyìí, bóyá ọwọ́ kan jẹ́ spiritual or not. So bóyá kárí ustaz.
Ṣọwọ́ nìyẹn lórí ìfàsí mẹ́rin, ṣọwọ́ ni.
Brother mi, àyà tẹgbọ́ lẹ́ẹ̀kan yẹn, ká ní wọ́n jẹ́ kẹ́ káyà yẹn tán ni.
Ẹ àyà yìí ò ń ṣẹ̀rí fún kí èèyàn lọ́wọ́ àbí èèyàn lọ́wọ́.
Àyà tẹ́yìn gbọ́ lẹ́ẹ̀kan yẹn.
Ẹni tó fún yàn ní nǹkan náà, ọwọ́ ló fi fún yàn, yóò sì fọwọ́ fún yàn.
Àyà tẹgbọ́ lẹ́ẹ̀kan yẹn, àyà yẹn tẹ́ bá kà kanlẹ̀, ẹ rí ibi tó di sọ dáadáa pé pẹ̀lú ọwọ́ Allah ní ọwọ́ méjèèjì. Tẹ́ bá kà kanlẹ̀, ẹ rí ibi tó sọ pé Allah ní ọwọ́ méjèèjì, ọwọ́ méjì. Àyà ẹ̀kan tẹ́ gbé wá yẹn tó sọ pé òun dá Adam pẹ̀lú ọwọ́ méjèèjì, tẹ́ bá kà dé sàlẹ̀, ẹ rí ibi tó ti ju ẹ̀ dáadáa pé Allah ní ọwọ́ méjì.
Spiritual ọwọ́ ni iṣẹ́ ìwọ́n jọwọ́ fi kó physical ọwọ́ sẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, mo ní question kí n tó lọ sùn, ẹ jọ̀ọ́, fún Ustaz.
Ẹ bá
Ẹ ní sùúrù, ẹ spirit ẹ Ustaz, Ustaz, ẹ sọ mí ní spiritual ọwọ́ fún wa.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè?
Ẹ ní sùúrù ọ̀la, èmi fẹ́ mọ mi ká tó move forward. Ẹ kọ́kọ́ sọ mí ní spiritual ọwọ́ fún wa. Kí ni ṣóyè yín? Ẹ describe mi ní bí spiritual ọwọ́ ṣe máa ń rí mí nìyẹn.
Àní ẹ wọ́n tó mọ̀ ní idioms.
Èmi ò idioms ṣé, ok, idioms ni mo
Kọ́ ní idiomatic expression ntọ́lọ́ ń lò ń bẹ̀ nìyẹn, ṣé idioms ni?
Idioms lọ lò. Ok, ṣé idioms ni Adam tó wá dáná?
Mi gbọ́.
Adam tó dá, idioms náà ni àbí idiomatic expression ni?
Ṣé kò dá dámọ̀ ni? À ń sọ̀rọ̀ ọwọ́.
Ẹ kí ló kí ló fi dá Adam? Ṣókó ló fi dá Adam nàbẹ́sẹ̀?
Idioms ni sẹ́ẹ̀, idioms ni.
Inú ẹ dúró náà, inú Quran ẹ ní sùúrù bàbá, inú Quran ó sọ pé a dá Ádámù pẹ̀lú amọ̀, black clay.
Wọ́n yí physical ọwọ́ lórí bá sí. Oh.
Ẹ jọ, clay yẹn, kí ló fi mọ́? Idioms ló fi mọ́ clay yẹn.
Idioms sọ́nà ma ẹ̀wọ̀n tó lọ sọ ni ọlọ́kan máa gbèrò kan láti ṣe kankan àákàn ní jẹ́ bí ó dè máa rí bẹ́ẹ̀, idioms ni sẹ́ẹ̀.
Clay tán fi mọ́ ṣé idioms ló fi Ok, ó sọ pé òun mọ Adam lọ́pẹ̀ lọ́wọ́ òun, clay ló dẹ̀ fi mọ́. Ṣé kí n fún yín ní verse?
Àní Idioms ni. Ọlọ́run ṣe máa mọ, Ọlọ́run máa mọ ọwọ́ fúnra rẹ̀. Ọlọ́run ṣe máa mọ nǹkan, kí ló fẹ́ fi ṣe?
Big Joe.
Nínú Text
Big Joe wà bí o. Hello, hello, ẹ ní sùúrù, ẹ kalẹ̀ o.
Ok.
Big Joe, ṣé dáadáa ni? Ṣàlàáfíà ni? Big Joe wà níbi tó bá yẹ pé bóyá ẹ fẹ́ àkàrà ogun.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí ẹ gbé Big Joe wá sókè, ẹ gbé Big Joe wá sókè.
Èmi ní question fún
Wọ́n ti wà, Big Joe wọ́n wà lókè, wọ́n wà pẹ̀lú Wọ́n wà níbí báyìí.
Àkàrà ogun.
Èmi ò máa yẹ ẹni tí ó bá ti wà jẹ́ ní báyìí tó ń pé.
Now Ọlá, ẹ brother Ọlá, brother Ọlá, ó yá, kí lẹ fẹ́ béèrè lọ́wọ́ wọn?
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀.
Ẹ jọ̀ọ́, mo ní question fún Ustaz. Just one question. Question tèmi ò pọ̀ rárá. Because èmi ní tèmi, mo ti wádìí ọ̀rọ̀ yìí fínífíní, mi ò tí ì rí ẹni tó máa fún mi ní answer yẹn. Bóyá mo lè gbọ́ answer yẹn lẹ́nu wọn lálẹ́ yìí. Answer yẹn ni wípé wọ́n jẹ́ ká mọ̀ pé Adam àti Hawa, àbí tí àwọn Christian pè ní Eve, ara wọn láti ní gbogbo wa ti jáde wá, isn't it?
Bẹ́ẹ̀ ni.
So question yẹn kan péré lèmi wá fẹ́ béèrè, because question yẹn kan tí mo fẹ́ béèrè yẹn, mo ti béèrè káàkiri, mi ò ránṣà fún. Even Ghana ni mo ti kàwé. Ó wá ní òyìnbó ọ̀rẹ́ mi kan tó wá nígbà yẹn, nígbà tí mò ń béèrè answer yẹn káàkiri, ìyẹn òun àti àwọn family ẹ̀ ló wá explain ọ̀rọ̀ yẹn fún mi, but still kò tẹ́ mi lọ́rùn. Mo ṣe ní bí a kì í béèrè lálẹ́ bóyá mo lè rí answer sí question yẹn. So mo wá, èmi pẹ̀lú ẹ̀ wá ń ṣèwádìí ẹ̀ káàkiri pé nígbà tó sọ pé gbogbo wa la wá látara Adam àti Eve, ẹ jọ, Ustaz, Tí èmi àti yín lálẹ́ yìí, títílẹ̀ ṣù yìí, tèmi àti yín bá lọ ṣe DNA test, tí ẹ̀jẹ̀ wa bá fi papọ̀, ẹ̀yin gangan gan lẹ máa kọ́kọ́ dìde wípé, "Ah, ẹ wá, ṣé èmi àti ẹ a family níbì kan?" A dẹ̀ máa wádìí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n bọ́rọ̀ mi délẹ̀ o, ẹ jẹ́ kí n bọ́rọ̀ mi délẹ̀ o. Èmi àti yín máa lọ wádìí ọ̀rọ̀ yẹn, torí pé tó bá jẹ́ pé nítòótọ́ nítòótọ́ ni, kò yẹ kí DNA wà, number one. Number two, ó wá ní pàdé mi ẹ̀, òun tiẹ̀ scientist ni, òun àtàwọn family ẹ̀. Ìgbà táwọn yẹn dé, àwọn yẹn lájọ wá ń ṣèwádìí nígbà yẹn. A wá lọ mú fossil àti mo ti gbàgbé orúkọ àwọn kíní tá a lò yìí. A wá lọ sí mi nípa Ọlọ́run dáríjì mi kan tí mo sọ, tí mo fẹ́, tí mo sọ lọ́la lálẹ́. A wá lọ wá àwọn eegun àwọn tí ò sí mọ́, nǹkan kan, àwọn ẹ̀jẹ̀, nǹkan nǹkan lóríṣiríṣi. A wá yí àwọn kíní yẹn wò, kò dẹ̀ sí kankan tó match ara wọn níbẹ̀, tó jẹ́ different different countries, kò dẹ̀ papọ̀ mọ́ kankan, torí a ná owó nígbà yẹn tá a travel gan. Time yẹn bàbá mi wà alive, ó kárí gan, tó kówó dání gan. Kò sí country tá a fẹ́ dé nígbà yẹn tá à ń ṣe DNA yẹn káàkiri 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 káàkiri. So kò papọ̀ mọ́ra wọn rárá. Èyí tó fi dá èmi lójú wípé Elédùmarè dá àwa. Ìgbà tá a máa dé China, tá a máa ṣèwádìí délẹ̀délẹ̀ ní China, àwọn Chinese jẹ́ kó yé wa wípé kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú wàhálà àbíjá àbí Yahweh àbí anybody. Story tàwọn yàtọ̀. Story tàwọn dẹ̀ ń fún wa ní ẹ̀rí àrídájú tí wọ́n kọ sílẹ̀ wípé Jaden from heaven. Wọ́n ní ní ayé ìgbà yẹn, àkọsílẹ̀ wà wípé Jaden from heaven òun ló create tàwọn ní tàwọn. Kódà àwọn ará ọjọ́ òun jọ́hun jọ́hun wọn, àkọsílẹ̀ rẹ̀ wà wípé wọ́n máa ń rí Jaden from heaven. Later náà padà rí mọ́, wọ́n dẹ̀ ń pray sí ó dẹ̀. Ẹ wo bí tí China dé dúró lẹ́nìí, and 99% of them òun ni atheist. I'm talking about people that doesn't even believe there is God. And ẹ jẹ́ ká wo bí tọ́rọ̀ wọn dé dúró lẹ́nìí. Mi ò sọ pé bóyá ẹ̀sìn ní problem wọn àbí anything o, èmi kàn need clarification, ṣe understand? But nǹkan tí mo try láti sọ níbẹ̀ ni pé èmi wádìí ọ̀rọ̀ yẹn, bóyá kí Ustaz bá mi tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn. Báwo ni? Thank you.
Now, I love that question. Ṣẹ́rí, ẹ má tiẹ̀ já lọ sọ́rọ̀ Adam àti Efa, ọ̀nà yẹn jìn jù. Within the Yorùbá fúnra wa gan, DNA wa ò bára wọn lọ. Tájọ́ ń sọ èdè kan náà. Ẹ jọ, ọ̀rọ̀ Mohbad àti Wùnmí, kí náà ń fà? DNA. Yorùbá sí Yorùbá tún nìyẹn o. Ọlọ́run la dá yín níran ọ̀ràn. Ìran wa ò jọra wọn. Ìran wa ò jọra wọn. Bọ́lá yẹn ṣé òun nìkan ló yé. Ẹ bá ṣe DNA 100,000, kò lè jọra wọn láéláé ní within Yorùbá. Yorùbá sí Yorùbá tún nìyẹn. Ká má ti sọ Yorùbá sí Ìgbò àbí Yorùbá sí Haúsá, within ourselves DNA wa ò jọra wọn. Ká má ti lọ sọ́dọ̀ Ádámù àbí Éfà, ọ̀nà yẹn ti jì jù. So kò jọra wọn o. Ọlọ́run dá ìran ìran ní o. Bó lè ṣe dá òun nìkan ló yé.
Ustaz, ẹ jẹ́ kí n kọ́ mi bẹ́ẹ̀ yẹn. According to research, according to science, ẹ understand ẹ, DNA ó kò jọra wọn bọ̀ bí èyí tẹ́ sọ yẹn kọ́, bí èyí tẹ́ sọ yìí. DNA tèmi, tí wọ́n bá ṣe ní bíbáyìí, wọ́n máa trace, wọ́n mọ traces ibi tí mo ti wá. DNA máa sọ fún wọn wípé Áfíríkà ni mo ti wá. Òkè wọ́n tún ti wá tẹ̀síwájú sí nípa science. Science máa fún yín ní accurate láì máa sọ̀rọ̀ èmi rárá. Kó jẹ́ pé bóyá mo ṣẹ̀, Ọlọ́run ò ní jẹ́ àṣẹjọgba, kán rí ẹ̀jẹ̀ mi mú or something like that, or bóyá wọ́n ṣáà rí ẹ̀jẹ̀ mi one way or the other. Ó máa kò ní kàn sọ wípé Áfíríkà, ẹ̀jẹ̀ yẹn máa fún wọn ní traces wípé traces yìí somewhere bíi Ghana ni, or traces yìí Kútọ́nù stroke Nàìjíríà ni. Ṣe ti ọdún sáà nǹkan tí mò ń sọ? Tìtorí ẹ̀ wípé ẹ̀jẹ̀ ti.
Ní tí mò ń sọ náà nìyẹn.
Kí lẹ̀ ń sọ, Ustaz?
Ẹ Get mi ni.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ kọ́ nìyẹn, Ustaz.
Ní tí mò ń sọ nìyẹn sẹ́ẹ̀.
Àríkẹ́, ní sùúrù, ẹ jẹ́ kí mi délẹ̀, ẹ ní sùúrù. Ọ̀rọ̀ wa yàtọ̀, nǹkan tẹ̀ ń sọ kọ́ nìyẹn. Ẹ jẹ́ kí mi ṣàlàyé nǹkan tẹ̀yin sọ ń sìn. Ẹ fi ń wé ti àwa Mohbad àti gbogbo nǹkan tó ń fà, the same thing ṣì ní àwa yẹn. Test tó bá máa ṣe jáde fún èmi àti yín sìn, wọ́n máa sọ wípé the same area kan náà láti jọ wá ní DNA yẹn prove. But DNA òyìnbó, ó máa sọ fún yín pé kò jọ mọ́ DNA dúdú ti àwọn Israel, kò jọ mọ́ ti àwọn UK.
Òun náà ni mò ń sọ sẹ́ẹ̀. Ẹ̀yin lè get mi. Mo sọ pé Kùránì jẹ́ kó yá pé A dá yín ní ìran ìran ìran.
Ẹ bọ́
Ìran òyìnbó ọ̀tọ̀, ìran dúdú ọ̀tọ̀, ìran China ọ̀tọ̀.
So okay, Ustaz,
Díẹ̀ ní olè jọra wọn sẹ́ẹ̀.
Ustaz, tọ́bọ̀dé wa ní ìran ìran, Ẹ ní sùúrù, wọ́n ń pè ìran ìran làládà wa.
Tí mo sọ nìyẹn.
Explain nǹkan tí wọ́n understand, bóyá wọ́n understand nǹkan tí mò ń béèrè.
Ẹ jẹ́ kí n sọ final wọn, ẹ jẹ́ kí n sọ final nǹkan tí Mr. Ọlá ń sọ ń sìn ni wípé tí àwa náà dẹ̀ gbọ́ àgbọ́yé ni wípé àti nǹkan tí Ustaz náà sọ, ìran dá ìran ní ìran ìran, that means ìran Adam àti Eve à ń ṣe ìran ẹ̀. Ìran oríṣiríṣi ló wà, ìran China, ìran kinní kan. But tó bá
Bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ kọ́ tí mo sọ kọ́ nìyẹn o.
Ó yẹ ṣàlàyé.
Ṣe rí progenitor gbogbo ayé, Adam àti Eve ni.
Ẹ dá padà jáde.
Ẹ máa gbọ́, ẹjẹ́ ńlá jìnnà, farabalẹ̀ náà, ìbí mi ń sọ̀rọ̀.
Ẹ jẹ́
Progenitor gbogbo ayé tó lákọọ́lẹ̀ lọ́dọ̀ tiwa, mímọ̀dọ́ yín o, dandan kọ́ ni kẹgbà ń gbọ́ o, lọ́dọ̀ tiwa, progenitor wa Adam àti Eve ni. Ọlọ́wà ní adá yín látara ìran ẹnìkan, àwa ń ṣe yín ní ìran ìran lọ́ndà wọn. Àwọn ò kì í ṣèràn o, Ọlọ́run dá wọn ni pé òkè ẹ̀yin o, ẹ̀yin ní kẹ́ jẹ́ progenitor gbogbo ayé. Látara tiwọn yẹn láti wá ń yà káàkiri. Lọ́run tí wá dá ìran látara tiwọn. Àwọn gan kọ́ nìran, ara wọn nìran ti jáde tí díẹ̀ ní òfin jọra wọn. Nítorí sọ wọn Kùránì nìyẹn. Ẹ lè má gbàgbọ́ o, bọ̀n tí Kùránì sọ nìyẹn.
Ẹ jọ, ṣé mo lè ẹ jẹ́ kí because mi rò pé bí Ustaz gbọ́ question mi yé dáadáa. Then number one, number two, reason why tí mo ṣe ń béèrè question yìí ni wípé, ṣe rí èmi tẹ̀ ń bá sọ̀rọ̀, mo rìn gan o across many countries, mo rìn gan o, mo wádìí nǹkan délẹ̀délẹ̀ o. Nígbà tó dáàrin kan ní ilẹ̀ China,
Ẹ wò, bọ́dá Ṣọlá, mi ò rí yín gbé wọlé o, ẹ má bínú, ẹ má bínú jàre, ẹ má bínú. Ẹ bọ́dá Ṣọlá, mi ò rí yín gbé wọlé, mò ń try látẹ̀kan, mi ò rí yín gbé wọlé, mò ń já àwọn èèyàn sílẹ̀.
Ṣé understand? A wá padà pàdé historian a padà pàdé historian kan nígbà yẹn.
Mò ń try láti yín bọ̀, mi ò rí yín gbé wọlé. Mi mọ kí ló fà á.
A tún wá padà wádìí ọ̀rọ̀ àwọn yẹn, wá padà tú àwọn ìwé síta, because ṣe rí ilẹ̀ Yorùbá, ìgbà tí mo béèrè lọ́wọ́ historian yẹn pé kí ló dé tó ń lọ àwọn nǹkan tí ò yẹ mọ́ wa ní ọrùn aṣọ ní ilẹ̀ Áfíríkà, ó ní because òun náà ti wádìí délé Áfíríkà pé Áfíríkà ò ní àní èdè kíkọ sílẹ̀. Ìgbà tí òyìnbó dé la ṣẹ̀ṣẹ̀ ní nǹkan kíkọ sílẹ̀, pé tó bá yẹ pa ní nǹkan kíkọ sílẹ̀ bí àwọn pé wọn ò lè máa rí wa mú bẹ́ẹ̀ yẹn. Ìdí tó fi jẹ́ pé ẹ̀sìn ò ní kókó, kò ní value ní ọ̀dọ̀ àwọn nìyẹn. That is number one. Ṣé understand? Ní ilẹ̀ China, wọ́n jẹ́ ká mọ̀ pé àkọsílẹ̀ wà, kódà drawing gan wà ní ọ̀dọ̀ àwọn ancestor, lọ́dọ̀ àwọn ancestor wọn, pé Jadin from heaven ló dá àwọn, pé káwa tá wà ní Africa àti all other continents, ká lọ máa gbàgbọ́ nínú nǹkan tó bá wù wá ká gbàgbọ́. Àwọn mọ nǹkan tó dá àwọn, àwọn dẹ̀ mọ ibi táwọn ń tẹ̀lé. Number one. Number two, nígbà tí a wá dé India ní Old Delhi, láti wá lọ wádìí story ti tàwọn India gangan fúnra wọn. India jẹ́ ká mọ̀ wípé láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé títí tàwọn kò, wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ìran bíi ọ̀bọ, wọ́n jẹ́ Homo floresiensis. Àwọn yẹn dàbí ọ̀bọ, àwọn yẹn ni wọ́n bí títí títí. Bí story tàwọn ṣe wà ní ẹ̀ tó dáwọn náà lákọsílẹ̀ títí títí tí nígbà tó dáàrin kan wọ́n di ènìyàn, òun ni ó di ilẹ̀ India lénìí. Ó pé reason why tai Muslim ṣe ráyè ní ọ̀dọ̀ àwọn ni pé nígbà tó dáàrin kan, àwọn máa ń fi aṣọ wé orí, àwọn máa ń fi aṣọ wé orí. Táwọn bá ti fi aṣọ wé orí yẹn, wọ́n ní láti ibẹ̀ ní Afghanistan gbà wọlé sáwọn lára láyé àwọn sultan. Ibẹ̀ ni wọ́n fi ráyè conquer àwọn tí mùsùlùmí fi pọ̀ nínú àwọn. Ìdí tí wọ́n ṣe ráyè gbé mùsùlùmí lé àwọn lọ́wọ́ ni pé wọ́n conquer wọn, bá wọn fa wèrè nígbà yẹn. So wọ́n wá ní láti jẹ́ kó máa yá wọn pé kíní táwọn máa wé sórí yẹn là ń pè ní láwàní. Òun náà ṣe change ẹ̀ ní láwàní fún àwọn. Number one. Number two, ìdí reason why tí Christianity ò ṣe ní kókó nínú ayé àwọn ní ilẹ̀ India òun ni pé ìgbà tó ń gbé Christianity dé, wọ́n sọ̀rọ̀ nípa Jésù pé wọn ẹnìkan kò bí wọn láwọn náà, because ní ilẹ̀ India, ẹ lọ bèrè, ẹ lọ wádìí dáadáa nípa òrìṣà kan tá à ń pè ní Krishna. Krishna yẹn, ìyá tiẹ̀ náà ò kò ọkùnrin ò bá sùn tó fi lóyún ẹ̀. Wọ́n ló ní disciples 12. Krishna náà ní disciples 12. Wọ́n ló kú, ó jí lọ́jọ́ kẹta. Krishna kú, ó jí lọ́jọ́ kẹta. So ìdí tí Christianity, àfàwọn ọmọ tó ti já tẹ́ pé wọ́n bí síta bíi England nǹkan kan tó ti di Christian, òun ni Christian kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí Christian fi ráyè díẹ̀ ní ilẹ̀ India lẹ́nu.
Ṣé as in, ẹ jọ, ṣe ń follow mi bíbá àbí bóyá network mi ò dáa?
Yeah, àwa pẹ̀lú Mr. Ọlá, à ń gbọ́ yín.
Ṣé you understand bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ? Kò sí country tí mi ò fẹ́ dé lórí ọ̀rọ̀ yìí. Èmi ò dúró o. Dìgbà tí wọ́n padà dé Saudi Arabia tá à ń pariwo yìí tí Mecca wà. Saudi, nothing like Saudi Arabia before. It was founded in 1940, 1935 or 1945. Ẹ Arab tó ń pariwo, Arab gangan was under Roman Empire back then. Olórúkọ tá à ń pè wọ́n, à ń pè wọ́n ní Arab Persia. Ẹ lọ wádìí ẹ̀, ẹ lọ wádìí ìtàn yìí dáadáa. Wọn everybody wà ní abẹ́ Roman Empire nígbà yẹn ni, tó fi gbọ́n gbogbo àwọn Jewish, gbogbo àwọn Israelite pátá, everybody wọ́n wà ní abẹ́ Roman Empire. Wọ́n sọ fáwọn anílé kí ó nígbà yẹn pé kò sí ogun kankan tó kó Arab rí bí àwọn ará Mecca kankan. Fake, pure fake. Wọ́n ní orúkọ tí wọ́n ń jẹ́. Iran dẹ̀ lélẹ̀, wọ́n impose Islam lé Iran lórí ni. Iran ò wọn ò tiẹ̀ papọ̀. Iran, Tehran, gbogbo àwọn ìlú, most of àwọn ìlú yẹn, wọ́n impose lé wọn lórí ni. They were not Islamic country before. Even they have their deities, many. Ṣé get Egypt tó ń pariwo pé Egypt, Egypt, Egypt ò kì í ṣe Islamic country before. Yeah, àwọn mùsùlùmí ni wọ́n founder Cairo tí Egypt wá jẹ́ country, tí Cairo jẹ́ capital wọn. Ṣé get? Ó dùn mí tí Christian ò sìn bíbá ẹ lálẹ́ kí n lè béèrè àgbà àwọn questions lọ́wọ́ wọn. Ṣe rí nǹkan tọ́lọ́run fi jẹ́ kí ojú mi là fún gba àwọn kan nígbà yẹn ni pé bàbá mi lówó lọ́wọ́ pa nígbà yẹn, so mo ráyè sponsor mi ì dúró rárá nígbà yẹn. I'm talking about 2000 and 2006, 7 to 12 to 15.
Ẹ mo kí gbogbo ilé o.
So ìyí ni mo ṣe wá ń béèrè pé kí ló dé tí àwọn China yàtọ̀, kí ló dé tí àwọn India yàtọ̀?
Ẹ jẹ́ ká Brother Brother Ọlá, ẹ bá wa round up. Ó dàbí wípé Big Joe ti ready.
Bẹ́ẹ̀ ọjọ́ Question tí mo kàn fẹ́ nǹkan tí mo fẹ́ béèrè láàrin ẹnìyẹn kan bá mi tàn mọ́lẹ̀ sí, bóyá táwọn bá tiẹ̀ tún convince mi, bóyá mo tún lè, bóyá mo tí wọ́n tún lè yàtọ̀ sí ti nǹkan tí mo fojú ara mi rí.
Ok.
Thank you.
Ok, ẹ ṣé gan ni, Brother Ọlá.
Mo kí gbogbo ilé o, mo kí ẹ̀yin ìyá àti bàbá. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀ ẹ̀làbọ̀ ìbọn ṣíṣe bàbá mi àkàrà ogun tí ń
Káàbọ̀ o.
Ojú wa tọ́.
ta Gbogbo ọmọ aládé.
Big Jos.
Àsọ̀rọ̀ ìwòrì òfún.
Mo kí yín o, ẹ kú wájú.
Big Jos.
Yes sir.
Ẹ jọ, kẹtó gba mic, ẹ jọ, mo fi owó àtọmọ dín lẹ́nu, mo fi Ṣàngó bẹ̀yìn, mo fi Èṣù bẹ̀yìn. Bàbá mi Jamiu, ṣe wà ń bẹ̀?
Wọ́n wà bẹ́ẹ̀.
Wà mí o.
Alright, ẹ káalẹ́ sà. Quick one. Ẹ ní pé Allah òun náà ni Elédùmarè, àbí? Wọ́n ti lọ.
No, wọn ò tí ì lọ, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n receive call ni. Wọ́n receive call ni.
Ok, mo fẹ́ ká ṣe ká ní conversation ni, mi ò lè máa dọ̀rọ̀ Mi ò kò lè máa dọ̀rọ̀ sílẹ̀.
Wọ́n receive call. Yeah, ó show ìkan receive call.
Because claim tí wọ́n make yẹn, it's a big claim, and mo fẹ́ mọ̀ bóyá àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà máa gbà kí pé Allah náà ni Ọlọ́run wọn. So mo máa like láti engage wọn ni, mi ò ní interest láti, mi ì fẹ́ sọ̀rọ̀, mo kò fẹ́ engage wọn tó bá dé.
Bàbá Tinka, kí Mr. Osas tó dé, àwọn gan ni mo fẹ́ bá sọ̀rọ̀, mo fẹ́ bá wọn sọ̀rọ̀ dáadáa.
Ok, wọ́n ti dé padà.
Ok.
Ẹ Ustaz ti dé padà. Mo sọ fún yín pé wọ́n receive call ni.
So bàbá mi Ustaz, ẹni wípé Allah òun náà ni Elédùmarè.
Yeah.
Question mi náà.
A ti sọ bẹ́ẹ̀, a ti sọ, a ti sọ sọ sọ.
Ok.
Ẹ hàn tí ì dé bíbá yìí ń gbà yẹn. Àwọn ò tí ì dé, ò tí ì dé bí ń gbà yẹn.
Ok.
All right, sir. So tí n bá béèrè lọ́wọ́ yín, ṣé gbogbo ìlú ló ní supreme being tán believe lé lórí?
Dáadáa, gbogbo ìlú ni, bẹ́ẹ̀ ni.
Ok, but orúkọ ló yàtọ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, lédè orúkọ.
Ok, but tabaníkàwò náà, gbogbo wọn náà nǹkan kan náà ni wọ́n.
Ẹnìkan náà ló ń jẹ́ bẹ́ẹ̀, a kàn ya orúkọ sọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ok. How many supreme being lẹ mọ̀?
Ẹyọ kan ṣo náà ni supreme being.
Orúkọ mélòó lẹ mọ̀?
Changing my phone.
Mélòó ń fẹ́ mọ̀ ju ẹni tí mo mọ̀ náà lọ?
Ok, now ìlú mélòó lẹ rò kó wà lágbàáyé yìí?
Àbá mo fẹ́ mọ̀, ẹ lọ Google ẹ̀ náà, irú question wo rèé?
Now, reason tí mo fi ń béèrè lọ́wọ́ yín ni wípé ẹ ń come into conclusion Based on Yorùbá tẹ́ ẹ mọ̀.
Ìgbọ́ reason yẹn mo lọ mú nǹkan ni mi ìgbọ́ reason yẹn o.
Ẹni?
Kí ni reason?
Mo ní you are coming into conclusion without actually having a extensive knowledge on it. Ẹ mọ any other country orúkọ bí i Egypt, orúkọ tó ń pe Asian god wọn, àwọn German, ẹ mọ orúkọ tó ń pe creator wọn. Now, ṣé ẹ máa agree tí máa ní pé Allah àti Jupiter, the same thing ni wọ́n?
Ṣé Jupiter, creator ni Jupiter náà?
Bẹ́ẹ̀ ni.
Kí ló create?
Ah, ẹ máa lè bèrè lọ́wọ́ àwọn Roman ni.
Ẹ̀yin lẹ́sọ̀, ẹ̀yin lẹ́mọ̀ náà, àyìn tẹ̀yin mọ̀ lẹ́yìn kó sọ fún wa náà, ẹ má gbé àǹgógó. Ah, tó bá gbé creator ní Jupiter, ẹ̀yin kẹ́ ṣàlàyé fún wa pé ẹ̀rí rèé o.
Jupiter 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 is the supreme god.
Ẹ kí ló create?
Is the supreme god of the Greek, of the Roman people.
So òun ló create àwọn Roman?
Nǹkan tó ń believe nìyẹn.
Ẹ dẹ́mílẹ̀ ẹ, òun náà ni Olódùmarè dẹ́n.
Okay, so why nígbà tí wọ́n translate Greek Bible tán fi kọ Jupiter síbẹ̀ as god of creator?
Christian, ẹ máa bi léèrè yẹn o, ẹ má bi mi léèrè yẹn o.
Okay, now, ṣé a lè sọ wípé wooden náà, wípé Allah is wooden?
Tó bá ti jẹ́ creator ni, òun náà ni Olódùmarè, òun náà ni Allah, òun náà ni gbogbo ẹ̀.
Okay, now, ẹlẹ́ẹ̀kejì ó ní wípé ṣé Elédùmarè náà ló dá Adam?
Àlẹ́ Elédùmarè ló dá gbogbo nǹkan tó wà láyé pátápátá.
Orúkọ Adam yẹn, ta ló fún lórúkọ yẹn?
Èdè wọn ní.
Àwọn wo?
Èdè àwọn tó ń pè ní.
Àwọn wo ló pè bẹ́ẹ̀?
Èdè Lárúbáwá, èdè Hébérù ìtọ́júwe fún apórúkọ ẹ̀ nìyẹn. Yorùbá ló máa wórúkọ tiẹ̀ fún.
Okay, so Yorùbá ò lórúkọ fún Adam, but.